يذكرني وأنساه، وليس الحب إلا هو. وهل للقلب من أحد إذا ما الذنب أضناه؟ بصمت الليل يحفظني ويرعاني بعيناه، وأدعوه فيسمعني.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. A kí Ọlọ́run.
Alhamdulillah.
A fi okú tó dáa jù àtọpẹ́ tó péye jù fún Ọlọ́run ọba. Ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó ṣe Islam lórí gbogbo ẹ̀sìn, tó sì fi yé wa wípé ẹ̀sìn kan ṣoṣo tó ń fẹ́ gbà lọ́wọ́ ẹ̀dá náà ní Islam. Àwa dúpẹ́ fọ́lọ́run tó ní ká máa jẹ́ mùsùlùmí. Ọlọ́run ọba ò ní yọ wá kúrò nínú ẹ̀ láéláé. Àṣetánì náà ò sì ní ráyè lára wa tí ó fi bẹ̀sìn wa jẹ́ mọ́ wa lọ́wọ́. Àwa gan ò sì ní hùwà tí a fi ba ẹ̀sìn jẹ́. Ọlá àti tóbi Ọlọ́run. Atọrọ kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad Ọlọ́run kó bá wa kí ànábì, kó kí àwọn sàábé rẹ̀, kó kí àwọn ará ilé rẹ̀, kó wá kẹ́ gbogbo ẹni tí ó máa gbọ́ súnà ànábì tí ó sì máa mú un lò tálíkì àmọ́ ó fi dé.
sallallahu alayhi wa sallam.
Lónìí, ọmọ ìyá mi nínú Islam, ètò wa, ètò ìpàdé pẹ̀lú àwọn àgbà àfáà nílùú Benin, òun náà ni ètò wa lónìí. Èmi àti àwọn ustaz wa, Ustaz Shakir, tí wọ́n ṣàjòjì yín ní orí ètò wa ní ìní Sunna TV, tí a máa ń jọ jómi tó lọ́rọ̀ lérí àwọn oríṣiríṣi topic. Èmi àti wọn náà ní lónìí, topic tá a sì fẹ́ mú wá fún yín, ó lè jọ ń tẹ́ ẹ ti mọ̀, àmọ́ ó ṣe pàtàkì pàtàkì nínú ẹ̀sìn lọ́la wípé ó nídìí àlàyé léyìí tó já sí wípé ọ̀pọ̀lọpọ̀ àlàyé ibẹ̀ ni ò sì yé wa náà la fi mú tọ́pìkì yìí wá náà nípa àlùàlá la fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú yín lónìí. Àmọ́ kí a tó máa tẹ̀síwájú lérí ètò wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, àwọn sáàzì wa, kí Ọlọ́run ọba kó gùn wọ́n lẹ́mìí fún wa, kó jẹ́ kí a rí wọn pẹ́. Àwọn náà ni ẹ ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lára wọn lórí ètò wa ní tí a bá ti ń ṣe ètò wa yìí. Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rẹ̀, kó gùn wọ́n lẹ́mìí fún wa, kó jẹ́ a rí wọn pẹ́ kán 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 pọ̀n wá jìnnà. Gbogbo àwọn àǹfààní àǹfààní tá a sì ń jẹ yìí, Ọlọ́run kó jẹ́ kẹ́yìn náà kẹ́ lè máa mú lò nílé. Ọ̀dà àti tóbi Ọlọ́run kọ́ ọ̀hún kó wá fi àlìjáná Firdaus fi san gbogbo wa lẹ́san rẹ̀.
Allahumma.
Ó sàṣẹ bá wa kí àwọn aráalé kí a tó máa tẹ̀síwájú.
Alhamdulillah alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Wassalatu wassalamu السرمدان الدائمان المتلازمان على خير البرية محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن استنى بسنته إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, àti òun àti àwọn aráalé ẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti àwọn ẹni tí ó bá tẹ̀lé orípa wọn àti ìlànà wọn títí fi dijọ́ àkójọ. Ọpẹ́ tọ́ sí Ọlọ́run àti ẹ̀yìn àti ìbùkún tí ó fún mi àti yín láǹfààní wípé kí a tún lè ní ìpàdé lọ́jọ́ òní. Oore ọ̀fẹ́ ní Ọlọ́run fún mi àti yín, ó sì fẹ́ dáadáa fún wa. Bóyá yìí tá a bá ń ṣe tó dáa ká lè tẹra mọ́, Èyí tá a bá ń ṣe, tá a bá gbọ́ tó bá kù díẹ̀ káàtó, ká tètè ronú pìwàdà, ká tún ṣe kó tó di àkókò tí ò ní ṣe tún ṣe mọ́. Àtèmi àti yín, Ọlọ́run má jẹ́ á ṣe àbámọ̀ ní alkiyama.
Allahumma amin.
Tí ẹ̀mí bá ti bọ́ lára wa, jẹ́ kí n padà wá tún ṣe mọ́, Ọlọ́run lọ́ mi lára kí n padà wá tún ṣe, kò lè ṣe é ṣe mọ́ o. A kí gbogbo wa. Ẹni àkọ́kọ́ tí okú tọ́ sí, òun náà ni àwọn olùdarí ètò yìí tí wọ́n máa ń gbà wá lálejò ní gbogbo ìgbà, àwọn dòkítọ́rù wa Ẹniọlá Ẹniọlá, ẹni tí a fi ọ̀wọ̀ àti ìbùkún dárúkọ wọn, dòkítọ́rù wa Abdulrahim Sheikh Thani Alu Thani. Ọlọ́run bá wa ṣe àlékún dáadáa yín.
Allahumma amin.
Bá wa ṣe àlékún àlùbáríkà yín. Ọlọ́run má kánjú gbà yín má wa lọ́wọ́ lásìkò yìí. Má jà rí yín ní rírí ìbànújẹ́ o. Ibi tẹ́ wá máa ráṣọ́ dé, ibi tẹ́ máa ráṣọ́ dé, Ọlọ́run bá wa fi ṣọ́ ẹ fi ṣọ́ yín. Èèyàn níbẹ̀ láyé kó má ní ọ̀tá. Gbogbo ibi tẹ́ bá ní sí, Ọlọ́run máa fi dáàbò bo ẹ fi bò yín. Gbogbo ohun tẹ́ wá ní dúkìá léyìí tí mí àti èyí tí ò mí, láti rí aya dérí àwọn ọmọ, Ọlọ́run má jẹ́ tara wọn rí ìbànújẹ́, jẹ́ tara wọn rí dùnú. Bá a ti ṣe fún ládùúgbà fún yín, àṣẹ fáwa náà. Àfi ara yín, àfi ṣe àdúrà fún gbogbo àwọn àfa tí àwa ń gba bí kọjá, tí à ń fúnni ní ìdánilẹ́kọ̀ọ́, àbáwa tí Ọlọ́run ò tí ì gbà fún, tí àkọọ́lẹ̀ ò tí ì ní ká wá sórí ètò yìí, a kí gbogbo yín náà, àṣàdúrà fún yín. Àṣírí bíbo tilẹ̀ yá àti kọ̀kọ̀ sàrẹ́ àti gbangba kìyàmà, Ọlọ́run má ṣe ìbò ẹnì kọ̀ọ̀kan yín. Lẹ́yìn eléyìí, a kí àwọn bàbá wa tí wọ́n gbé ọlá àwọn kalẹ̀ tí ẹ fi ń láǹfààní àti gbọ́ wa. Bàbá wa náà, Ọlọ́run má jẹ́ kó ṣàbámọ̀ èyí tí wọ́n ń ṣe ní ti aburú. Tó bá di alkiyama, Ọlọ́run jẹ́ kó ṣàbámọ̀ rí pé tá a bá ti wá mọ̀ ni àbá tó ti ṣe jù báyìí lọ. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run kó ṣọ̀rọ̀ wọn. Èèyàn kì í bọ́lọ́run ṣòwò kó pàdánù. Èèyàn kì í yá Ọlọ́run lówó kó má gbé àdìpìlẹ̀ ẹ̀. Ẹ ti wá ń yá Ọlọ́run lówó báyìí, bó tilẹ̀ òkú sí pọ́lọ́run ló lówó náà, ṣùgbọ́n ẹ tún yá Ọlọ́run. Ọlọ́run má ṣe ṣàdìpìlẹ̀ fún yín. Àìrójú àìráyè, Ọlọ́run má mú bá yín o. Azìkí náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ìmánì tí ẹ fi máa lo azìkí yìí, Ọlọ́run ọba má ṣàì fún yín. Ọlá àti tóbi Ọlọ́run, aṣàdúrà fún yín pẹ̀lú gbogbo àwọn ẹbí yín láyà àtọmọ àti dúkìá. Àwa ṣàdúrà fún gbogbo àwọn ẹni tí wọ́n ń tọwọ́ bọ́ńtìnì nínú ilé yìí. Ọlọ́mọdé alámọ̀ yọ ọ̀rọ̀ tí yín náà rò. Nítorí pé tó bá kẹ́ bá ń ti bọ́ńtìnì fún ìbàjẹ́, bẹ́ẹ̀ náà ni wọ́n máa pẹ̀ṣẹ̀ fún yín. Bẹ́ẹ̀ tí wọ́n ń tẹ bọ́ńtìnì fún àti máa kìlọ̀ àbàjẹ́ àti máa pa àwọn èèyàn sí ohun tí ó jóríire fún wọn láyé àtàlùkìyámọ̀. Nítorí ohun tẹ́yìn tí ẹ̀ ń tẹ bọ́ńtìnì fún náà ni pé bí àjọṣe ẹ̀dá àti ẹni tó dá, Ọlọ́run àti àwọn ẹ̀dá tó dá bá ti ṣe ṣe láàárín wa ó ṣe dán mọ́rán náà lẹ́yìn tẹwọ́ bọ́ǹtì ni ẹ̀. Ọlọ́run má dà lámọ̀rí ọ̀rọ̀ tìyín náà rú o. Ọlọ́run kó dùn yín nú, Ọlọ́run kó tó yín, ẹ̀dá ò lè tó yín. Gbogbo ohun tẹ́ bá ń rí, Ọlọ́run má ṣe fi àlùbáríkà sí. Ọlọ́run má jẹ́ kó súsú. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Lẹ́yìn eléyìí, a kí gbogbo ẹ̀yin tẹ́ wò wá níbikíbi àti ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ọlọ́run má jẹ́ kẹ́yin náà kó súsú o. Ládàá ká gbọ́, Ọlọ́run má dùn yín. Ládàá ká lò, Ọlọ́run má dùn yín. Èyí tẹ́ gbọ́ yìí náà, Ọlọ́run má jẹ́ ó jẹ́ ìbàdẹ́ ìtakùn fún yín lálùkìyàmọ̀, yóò jẹ́ ìjẹ́rìí fún yín ní alùkìyàmọ̀. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀. Gbogbo ibi tó bá wá kù ká kí tá a mú ẹnu débẹ̀, Ọlọ́run má ṣe bá wa kí wọn. Àwa ṣàdúrà fún gbogbo àwọn bàbá wa, àwọn àfa wa, tọ́lọ́wọ́n bá tó fi wọ́n ṣe sábàbí oríire ayé àti alùkìyàmọ̀ wa. Nítorí pé àwọn ẹlòmíì, ayé ni wọ́n ní kọ́ mọ́ lọ ṣe, àwọn ní rárá, àtayé àtọ̀run làwa fẹ́ kẹ́yìn ṣe. Ẹ̀yin ẹ jẹ́ dòtó tí ó máa wo àwọn èèyàn sàn níbi ìbáṣepọ̀ láàárín ẹrú pẹ̀lú Ọlọ́run, tó sì jẹ́ pé torí ẹ̀ lọ́lọ́run ṣe dá wa sáyé. Abẹ́ Ọlọ́run, àwọn bàbá wa náà, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, bá wa yọ́nú sábọ̀ wọn. Tó bá ń bẹ láyè kẹ́, bá wa ṣàlékún kẹ́ náà. Tọ́rọ̀ wọn bá kú díẹ̀ ká tó wájú Ọlọ́run, Ọlọ́run má ṣe mójú kó fún wọn o. Àwọn ìyá kan náà ni wọ́n jìyà lórí tiwa náà, Ọlọ́run bá wa ká wọn ìyá wa náà. Ìpàdé àwa pẹ̀lú wọn, Ọlọ́run jó jọ́gbà àdàrà. Gbogbo ọjà táwọn bàbá náà wá fi sílẹ̀, Ọlọ́run má jẹ́ kó di ahoro, jẹ́ ó máa gbòòrò sí, jẹ́ ó máa gbòòrò sí. Bí haqqi la hawla wala quwwata illa billah.
Ọ̀sán Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn gbogbo àdúrà tí ẹ ṣe, Ọlọ́run kó bá wa mú ọ lẹ́àṣẹ.
Àmín.
Ọba tó ti ń gbàdúrà náà látànà yóò gba tòní náà, yóò sì tún máa gbà títí lọ láíláí.
Allahumma àmín.
Ètò wa ní àyájọ́ tòní náà ní nípa àlùàlá tá a ti mọ̀, àmọ́ a nídìí àti tún gbọ́ àwọn àlàyé kọ̀ọ̀kan nípa rẹ̀ kí àwọn àṣìṣe tó bá ń wáyé látẹ̀rẹ̀ ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wá ń bẹ̀ ká bàa lè tún mọ̀ síwájú sí i. Àwọn èyí tá a ti mọ̀ tó sì já sí pé bá a ṣe mọ̀ ọ́n sí kò bá ní tó bá jẹ́ súnà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam mu, ká tún ṣàlàyé rẹ̀ fún wa. Àwọn tá a sì tí ì tún mọ̀ ńbẹ̀ náà, ẹ̀ gbọ́ àlàyé lérí ẹ̀ lẹ́nu àwọn ustaz wa lónìí. Àlùalá, kí la mọ̀ síbẹ̀ nínú Islam? Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Alhamdulillah.
Wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in. Mo kí yín, doctor. Ọlọ́run kó bá wa kí yín. Ètò tí ẹ gbé kalẹ̀ yìí, ètò dáadáa ni o. Pàtàkì jùlọ topic tí ẹ mú wálé ní, àkọlé ọ̀rọ̀ tẹ́ ẹ mú wálé ní, àkọlé kan ni tó ṣe yí pé téèyàn ò bá mọ̀, yóò rò pé òun ń ṣẹ̀sìn ni, tí ò ní mọ̀ pé àṣedànù ni. Ọ̀rọ̀ ẹ wá dà gẹ́gẹ́ bí ẹni tí ń pọnmi sínú apẹ̀rẹ̀ jíjá, sínú agbọ̀n jíjá, tó rò wípé bóyá òun ti rí omi pọn. Nígbà tí ó bá tásìkò tí ó bá lómi, ní ó bá di pé kò bá kankan bẹ́ẹ̀. Kọ́lọ́mù má ṣe bẹ́ẹ̀ fún wa. Òun náà ni wípé àlùalá, aṣọ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Àlùalá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti béèrè, òun náà ni ìmọ́tótó kan èyí tí Ọlọ́run bá pa wá láṣẹ rẹ̀, tó ṣe wípé nígbà tá a bá ṣe ìjọsìn fọlọ́run ní ìjọsìn tó jẹ́ ti ìrun kíkí, àfi ká ṣe àlùalá. Àyàfi tá a bá lágbára láti lè ṣàlùalá tàbí ààrin ohun tá a fi ń ṣàlùalá tá a mọ̀ lómi. Ìṣepá rómi, ṣùgbọ́n àlàáfíà wa ò lè lò, tàbí bẹ́ẹ̀ kọ́ àti ẹ̀rọ mi, eléyìí ló lè mú wa kúrò níbi àlùalá bọ́ síbi ìmọ́tótó mi tí a mọ̀ ní àlùalá eléèpẹ̀ tí wọ́n pè ní tayamam. Ṣùgbọ́n ohun tá a pè lálùalá, Ọlọ́run bá sọ̀rọ̀ rẹ̀, ó pàtàkì rẹ̀ nínú Alukur'an. Kì í ṣe nọ́mbà tí mo bá fẹ́, nọ́mbà túláàsì ni fún gbogbo mùsùlùmí. Tẹ́ bá sì wò dáadáa, wàláhì, ọ̀pọ̀ àwa mùsùlùmí ò máa àlùalá ṣe. Láti bí àlùalá la ti ń wó. Nígbà tá a bá sì ti màlúalá ṣe, Ọlọ́run ò lè gbàrún wa o.
Wàláhì, kò sí ìrun.
Àlùalá yìí ṣe nọ́mbà tí mo bá fẹ́, nọ́mbà túláàsì ni fún gbogbo ẹnikẹ́ni tí ó bá kírun. Làwọn àfọ usulu fi ń sọ pé man la yatimmul wajibu illa bihi fahuwa alwajib. Ihun tó ṣe pé tá a bá fẹ́ ṣe nǹkan ọ̀ranyàn kan, àfi kárí ká tó lè rí nǹkan ọ̀ranyàn náà ṣe, òun náà ti dọ̀ranyàn o. Bí òun ti jọ̀ranyàn tó jórígun Ìsìláàmù tó, àlùalá aláti rí ká tó lè ṣe orígun àkọ́kọ́, orígun ẹlẹ́ẹ̀kejì nínú Islam. Ọlọ́run wá sọ fún al-Qur'an, ó ní ya ayyuhal ladhina amanu idha kuntum ila salati faksilu wujuhakum wa aydiyakum ila al-marafiq wamsahu bi ru'usikum wa arjul wamsahu bi ru'usikum wamsahu bi ru'usikum wa arjulikum wamsahu ru'usakum
bi ru'usikum wa arjulakum wamsahu bi ru'usikum wa arjulakum
wa arjulakum ila al-ka'bayn. Ọlọ́run bá ń sọ fún al-Qur'an, ẹ dákun, ẹ má bínú, àwọn àyà náà jọra wọn ni. Ọlọ́run bá ń sọ fún al-Qur'an pé ya ayyuhal ladhina amanu, àwọn ẹ̀ṣà èèyàn kan lọ́lọ́run pè nínú àyà yìí, kò pé gbogbo ẹ̀dá tó dá. Àwọn ẹni tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, Ọlọ́run pè wọ́n ní pípé àánú, pípé ìfẹ́, pípé wípé ẹ̀yin lẹ gbà fún mi. Ọlọ́run ni mo pè ẹ̀yin onígbàgbọ́ òdodo, idha kumtum ila salat, nígbà tẹ́ ẹ bá dìde láti lọ kírun. Tá a bá nírun asọ́láàt, àdúrà ń bẹ nú ẹ̀. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá dìde láti lọ kírun, pé ẹ fẹ́ lọ kírun fẹ́mi Ọlọ́run, ẹ ní nǹkan kan tẹ́ ẹ ṣe kírun ní tó lè jẹ́ ohun tí ó wọlé lọ́dọ̀ èmi Ọlọ́run. Kí ni ohun tẹ́ ẹ ṣe? Idha kumtum ila salati faghsilu wujuhakum wa aydiyakum ila al-marafiq. Ọlọ́run ní ẹ bọ́ ojú yín. Tẹ́ bá wá bọ́ ojú yín bùṣe, ojú tá a sọ pé a fẹ́ bọ́ yìí, ó níbi tí àlà ojú dé. Lẹ́yìn eléyìí, ẹ fọ ọwọ́ yín títí fi dé ìgúnpá yín. Á padà ṣàlàyé tá a bá débẹ̀. Ìgúnpá ó wọnú ọwọ́ tá a fẹ́ wọ̀, kì í ṣe pé ìgúnpá ó kó sínú ọwọ́ tá a fẹ́ fọ̀. Ọlọ́run ní ẹ wá fa omi pa orí yín. Omi fífi porí yìí náà, ẹ tún ra àwọn àṣìṣe kan mẹ́jọ pé àwọn ẹlòmíì bí ìgbà tó ń sáré báyìí ni. Nígbà tá a bá débẹ̀, á máa sọ. Ọlọ́run tó wá ní ẹ fọ ẹsẹ̀ yín títí fi dé kókósẹ̀. Ìyẹn pé kókósẹ̀ náà gbọ́dọ̀ wọnú ẹ̀. Lẹ́yìn eléyìí, Ọlọ́run tó wá sọ̀rọ̀ wípé tó bá jẹ́ para wa ò yá, àbí bẹ́ẹ̀ kọ́, tá a bá ń dáná jánábà, Ọlọ́run ní ká mọ̀ ò ká kọ́kọ́ wẹ̀ jánábà náà. Ìyẹn ni pé ìwẹ̀ jánábà pàápàá òun náà ṣe pàtàkì. Tá a bá tún mọ jánábà wẹ̀, tá a bá la tún ṣàlùwàlá, a tún ti wó. Lẹ́yìn eléyìí, Ọlọ́run wa ní àwa ìbámu bóyá ara wo ò yá, àbí bẹ́ẹ̀ kọ́, a wà nírìn àjò, àbí bẹ́ẹ̀ kọ́, àwa láṣepọ̀ pẹ̀lú àwọn obìnrin wa, àwọn ẹlẹ́tọ̀ọ́ wa, àwa rí omi. Ọlọ́run ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ mú yẹ̀pẹ̀ tó mọ́ dáadáa, Òun náà ní kẹ́ fi ṣe àlùwàlá ilé pẹ̀, kó jẹ́ pé ojú yín òun lẹ́ẹ̀ fi pa pẹ̀lú ọwọ́ yín tí fi dé ìgúnpá. Ọlọ́run bá ń sọ fún wa pé níbi eléyìí, òun Ọlọ́run bó wá ìnilára fún wa, ṣùgbọ́n òun Ọlọ́run bá ń fẹ́ kí òun fọ̀ wá mọ́ kálíbà jẹ́ni tí ó dúpẹ́ fún Ọlọ́run, gẹ́gẹ́ bí àyà ní ṣe lọ. Níbi eléyìí yóò jẹ́ ká mọ̀ wípé àlùwàlá nọ́mbà túláàsì ni, kì í ṣe nọ́mbà tí mo bá fẹ́. Àlùwàlá yìí ó wà ní ọlá. Yàtọ̀ sí wípé a gbọ́dọ̀ rí ká tó kírun, òun náà ní ọlá special fúnra rẹ̀ tí ó fẹ́ ṣe nínú ìgbésí ayé mùsùlùmí.
fún rẹ̀
Ṣé rí gbogbo ìgbà tá a bá ti ń fọ oríkì kọ̀ọ̀kan nínú àlùàlá, bẹ́ẹ̀ náà ni yóò máa fọ ẹ̀ṣẹ̀ wa, ẹ̀fẹ̀ wa ó dà gẹ́gẹ́ bí èéfín tí ó máa jáde kó lára wa.
Lọ.
Àlùàlá yìí tí a pè ní ìmọ́tótó tá a fi ń kírun fọlọ́hun, a lè pè ní àlùwùdú, òun náà pè ní àlùwàlá. Ẹ̀rí Lárúbáwá pè ní àlùwùdú, ìyẹn ni wípé ìṣèmọ́tótó tá a fi ń sin lọ́hùn. Béèyàn bá wúṣá kankan tí ò bá ṣàlùwàlá, kò lè kírun, kò lè ṣe ìjọsìn fún Ọlọ́run ọba. Ìdá ọlá tí ń bẹ fáwẹ̀ afọ́n, ọlá tí ń bẹ fún àlùwàlá ó pọ̀ tá a bá ní ká máa kà á lè kà á tán, ṣùgbọ́n ká mọ̀ wípé ìrun òun làkọ́kọ́ ohun tá a ṣiṣẹ́ rẹ̀ níwájú Ọlọ́run.
Lọ.
Tó bá jẹ́ pé ìrun làkọ́kọ́ ohun tá a ṣèṣirò ẹ̀ níwájú Ọlọ́run, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa pé ẹnikẹ́ni tí ìrun ẹ̀ bá ti dáa, gbogbo iṣẹ́ ti dáa. Gbogbo ẹnikẹ́ni tí ìrun ẹ̀ bá ti bàjẹ́, kó gbà pé gbogbo iṣẹ́ tòun ti bàjẹ́.
Bàjẹ́ nù.
A jẹ́ wípé ìrun tí ó jẹ́ kí a lè nírun, tí ó lè jẹ́ kí a dúró wájú Ọlọ́run ọba láti rí wípé iṣẹ́ wa dáa, Ọlọ́run ò ní wo àbùjẹkù àwọn ẹ̀ṣẹ̀ wa mọ́, tó ṣe pé òun náà nírun. A jẹ́ pé ohun tá a fẹ́ fi ṣe ìrun yìí, tí ìrun yìí ó fi jẹ́ títẹ́wọ́gbà tí Ọlọ́run pàṣẹ ní Al-Qur'an, àfi ká pàtàkì nǹkan yẹn, ká mójútó, ká sì mọ̀ dáadáa. Àtìmí àtìyín, Ọlọ́run má ṣe jẹ́ wá lẹ́ni tí yóò máa lò aláṣẹ o, bihaqqi la hawla wala quwwata illa billah.
Ọlọ́run kó wa sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Ẹ Ustaz, ẹ tún padà sí ọlá àti ipò tí ń bẹ fún àlùwàlá nínú Islam, tí ó fi lè yá sí wípé àwọn tí ń gbọ́ wa nílé, tí ń wò wá, tí wọ́n fi lè mọ pàtàkì pàtàkì tí àlùwàlá jẹ́ nínú Islam. A ti gbọ́ pé òun ni tá a bá lálùwàlá a lè kírun. Ṣé àwọn nǹkan míì tún wà tó já sí wípé àlùwàlá ọlá ẹ̀ ó tún kàǹkà nínú Islam?
Naam, tí a bá la fẹ́ máa sọ̀rọ̀ àlùwàlá nínú Islam, nǹkan kan tó ṣe pàtàkì ni gbogbo ohun tó bá jẹ́ pé ìbáṣepọ̀ láàrin àwọn pẹ̀lú Ọlọ́run tá a fẹ́ kó dán mọ́rán, àlùwàlá gbọ́dọ̀ gbé. Bóyá a fẹ́ kí Al-Qur'an,
No.
kì í ṣe májẹ̀mú ni o, àmọ́ tá a bá fẹ́ kó lọ́lá, ó yẹ ká wà nínú ìmọ́tótó, àlùwàlá fọlọ́run.
No.
Bẹ́ẹ̀ náà ni a fẹ́ pe Ọlọ́run, a fẹ́ ṣe àdúà, a fẹ́ yan náfìlà tí kì í ṣe ìrun ọ̀ranyàn, gbogbo àwọn eléwọ̀nyí pátápátá, àlùwàlá náà ní ipa tó kó nípa ẹ̀. Nítorí pé gbogbo wa náà, gbogbo ìgbà tá a bá lọ sọ́dọ̀ President of the Republic, ó dá mi lójú pé gbogbo wa náà la ṣọ̀ṣọ́ dáadáa, láwẹ̀ dáadáa, àní ìhùn lọ́ba. Ọlọ́run tó wá tó dá gbogbo wa, tó ju gbogbo wa lọ, ǹjẹ́ ńgbà tá a bá fẹ́ lọ pàdé Ọlọ́run náà, ṣó wá dáa ká máa wá rún kó wá tán bẹ̀ jàmọ́? Ẹ̀yin náà wò, èmi àti yín, tí a bá jẹ́ni tí a ń wẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́,
No.
ǹjẹ́ ìdọ̀tí kò tún kù lára wa bí? Ìdọ̀tí ò ní kù lára wa. Bẹ́ẹ̀ náà ni ó kéré jù tó mùsùlùmí bá ṣàlùwàlá lẹ́ẹ̀márùn lójúmọ́, a jẹ́ pé ẹ̀ṣẹ̀ rẹ̀, Ọlọ́run máa gbé kó fún, Ọlọ́run máa gbé kó fún, Ọlọ́run máa gbé kó fún, nígbà tí ò bá ti ṣe kíni, tí ò fi dá àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, nígbà tí ò bá ti ṣe kíni, tí ò bá ti bá Ọlọ́run ọba wa orogún. Tó bá wá rí báyìí, ẹ̀yin ọmọ ìyá mi, ká wá sọ pé kéèyàn máa wà ní àlùwàlá gan, ìdáàbòbò tó ni fún mùsùlùmí níbi àwọn ẹ̀mí burúkú tí máa ń kọlu ni. Àlùwàlá yìí ìdáàbòbò kan ní lọ́tọ̀. Ẹ rí i pé gbogbo ẹnikẹ́ni tálíjànú bá ń dà láàmú, àbọ̀sọpájẹ́ ń dà láàmú, àwọn àfọ̀nù pé wọ́n máa sọ pé ẹ gbìyànjú kẹ́ máa wà ní àlùwàlá gbogbo wa, nítorí pé òun náà tún jẹ́ ààbò kan fún ọmọ mùsùlùmí lọ́tọ̀. Débi wípé ó fẹ́ kírun, ó fẹ́ kírun, a fẹ́ kí mùsùlùmí ńkọ́ kó gbìyànjú kó máa wà nínú àlùwàlá, kí Ọlọ́run ọba kí ó fún wa ṣe.
Allahumma amin. Ustaz, èyí tó wá jẹ́ pàtàkì lónìí lásìkò tá à ń bẹ̀ yìí, òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí lónìí, Àjogún àlùalá ṣíṣe lọ́dọ̀, ó lè jọ́dọ̀ bàbá ẹ̀ ló ti kọ́, àbọ̀dọ̀ àfáà kan ló ti kọ́. Ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé fún àwọn jàmá àwọn tó jẹ́ òpó àlùalá fẹ́ni tó bá fẹ́ ṣe tí ó fi já sí wípé tó bá fi lè ṣìkan ṣẹ́mbẹ̀ àbí kò gbé kalẹ̀ bó ti ṣe yẹ, àlùalá ni òdó?
Naam, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín.
Naam.
Ṣe rí ọ̀pọ̀ wa, ajogun wọn ń ṣàlù àlá ni. Ọ̀pọ̀ wa ò kálù àlá ṣíṣe. Akàntì ẹ̀ bá wọn, wọ́n ń ṣàlù àlá, àwa náà ń ṣe ni.
Náà ń ṣe lọ.
Ẹ rí àlù àlá ṣíṣe, èèyàn kì í ṣe bó bá ṣe fẹ́.
Náà.
Èèyàn máa ń ṣe bọ́lọ́hun ti sọ sínú Al-Qur'ani ni fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
Náà.
Anabi nìkan kọ́ lọ́lọ́run dojú ọ̀rọ̀ yìí kọ, bí kì í bá ṣe pé àwa ìjọ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. A lọ síbi ayàtà àkọ́kọ́ ká
Naam.
tí Ọlọ́run bá ń sọ fún wa pé òun pàwọ́ onígbàgbọ́ òdodo, idha kumtum ila salati, nígbà tí ẹ bá dìde láti lọ kírun, fagsilu wujuhakum, ìyẹn ni wípé ẹ fọ ojú yín, ẹ fọ̀ ọ́. Kò ní ká fomi pa o. Ẹlòmíì tó bá mú mi báyìí, wọ́n máa fomi fẹ́ ra ojú ni. Rárá, algasulu lọ́lọ́run sọ, kò sọ pé almasu.
Naam.
Ẹlòmíì mọ́sù ni máa ń ṣe, èyí tó fi fomi bọ́jú, rárá, yóò fomi fi pa ojú ni. Rárá, wọn ní kó fomi pa ojú o. Tí wọ́n bá wá sọ pé Ọlọ́run ní ká bọ́jú, ẹnu afẹ́ yọnu, afẹ́ fímú, ó ti wà nínú ẹ̀, nínú àwọn ọ̀ràn yẹn àlùalá ni. Ìyẹn ni wípé tá a bá fẹ́ ṣàlùalá, ẹ̀rí pé gbogbo àná lákọ́kọ́ máa ń fọ ọwọ́.
Bẹ́ẹ̀.
Ṣe rí ọwọ́ fífọ̀ yẹn, mustahabu ni. Àwọn ẹlòmíín sọ pé sunna ni, a nífẹ̀ẹ́ sí ni, nítorí pé a tó fẹ́ tún ọwọ́ mi fọ̀ tó ṣe pé ọ̀ràn yẹn lòun, tá a bá ti fọ̀ ọ́ pọ̀ má lò àlá wa, àlọ́ àlá wa ti bàjẹ́. Tá a bá fọwọ́ wa, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹgbà wa wá wípé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó fọwọ́ ní mẹ́ta mẹ́ta. Ẹgbà wa wá wípé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàwọn àlọ́ àlá yìí ní méjì méjì. Ẹgbà wa sì wá pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe ní mẹ́ta mẹ́ta. Àmọ́ ààrẹ gbà wá tó sọ pé ó ṣe ju mẹ́ta lọ. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé tá a bá fẹ́ fọwọ́, á fọwọ́ ọ̀tún lọ́tọ̀. Ìbáṣepẹ́ kan la fẹ́ fọ́ ni, á fọwọ́ òsì fi fọwọ́ ọ̀tún. Tá a bá fẹ́ fọwọ́ òsì, á mọwọ́ ọ̀tún, á fòun náà fi fọwọ́ òsì. Báyìí ló wáyé látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi bomi sọ́wọ́ ọ̀tún, ó fi fọ ọwọ́ òsì, ó bomi sọ́wọ́ òsì, ó fi fọwọ́ ọ̀tún. Ẹgbà wa mẹ́ta mẹ́ta wá, ẹgbà wa méjì méjì wá, ẹgbà wa ẹyọ kọ̀ọ̀kan wá. Lẹ́yìn eléyẹn, á wá bu omi sẹ́nu. Èyí tó bá kù nínú omi ẹnu wa ni á fi fún mu. Á wá ṣe, á ju alimọ́dùmọ́dọ̀, á ju omi náà lẹ́nu ṣùkùṣùkùṣùkùṣùkù, á tu. Al-istinshaq, á fa omi náà símú díẹ̀, á níjó dágbárí lọ́hùn. Á mú àtàǹpàkò wa àti ká lábẹ́ òun lágbélérí ọmú, lágbélérí imú wa. Nígbà tá a bá bomi sẹ́nu, tá a fi mú, tá a fi omi àfomi símú díẹ̀, á tún fún padà. Á gbọ́wọ́ wa lé orí imú wa, á fi tẹ̀, á fún imú yìí jáde, omi yìí á tú jáde. Òun náà ń pè ní al-istinshaq wal-istinthar, fífà símú àti tútù jáde. Ká wá ṣọ́ra ká má fa kó lọ sínú agbárí. Bá a ti ń ṣe léyìn, à ń láti ju omi lẹ́nu ṣùkùṣùkù, á tù. A lè ṣe òun náà lẹ́ẹ̀kan, a lè ṣe ní mẹ́ta. Tí ò bá wá rọ̀ wá lọ́rùn, tó lè má lọ ẹlòmíì lọ́rùn pé bóyá kó òun fi ń dọ́gbé omi tó ṣẹ́kù tánàbí bù sẹ́nu láti fi yọ ẹnu, òun lànàbí fi mú. Bóyá kò wá sáyè fún ara bẹ́ẹ̀ ò rọ̀ ẹ́ lọ́rùn, kò sí ohun tó burú tó bá bomi tẹnu bù sí, kò bù tì mú. Àmọ́ bó ti wáyé là ń ṣe lálàyé yìí. Lẹ́yìn eléyẹn, ó wá fọ ojú, ó fọ ojú rẹ̀ gẹ́gẹ́ bí Yorùbá máa sọ pé á bọ́jú. Bíbọ́jú yìí, ó ti bẹ̀rẹ̀ láti ibi tí irun orí wa tó ti bẹ̀rẹ̀ títí dé àgbọ̀n wa nísàlẹ̀ ń bí, ibi ìsàlẹ̀ gògóńgò wa. Bẹ́ẹ̀ náà ni àlà rẹ̀ ní gúngùn lásán, ní fífẹ̀ níbi tí etí wa, ibi tẹ́tí wa gbé bẹ̀rẹ̀ yé etí méjèèjì, òun láàyè ní bíríkoto báyìí, òun ni òdiwọ̀n ojú tí a fẹ́ fọ̀, tí a fẹ́ bọ́. Lẹ́yìn eléyìí ni tá a bá bọ́ bójú bù ṣe, A fọ apá wa. Bá a bá fẹ́ wá fọ apá yìí, à ń láti fọ ọwọ́ yìí. Ọlọ́run ní wàksílù wujuhakum, wàksílù aydiyakum ilal marafiq. Ìyẹn ni pé ẹ fọ ọwọ́ yín títí fi dé ìgúnpá yín. A fọ ìgúnpá mọ́, kì í ṣe pé bóyá àdàdó létí ìgúnpá, a fọ ìgúnpá wa mọ́, èyí tí a mọ̀ ní kudr. Lẹ́yìn eléyìí, a tún wá bu omi sọ́wọ́, a fomi fi pa erí. Ẹ rí i pé erí ní sí àfọ̀hún. Ẹ rí i pé Ọlọ́run ní ká fọ ojú, àmọ́ Ọlọ́run ò sọ pé ká fomi pa ojú. Àmọ́ nígbà tó débi erí, Ọlọ́run ní ká fi omi fi pa erí wa. Almasu la máa ń pèlè yẹn. Almasu yàtọ̀ sí algosu. Nígbà tá a débi apá, ó ní ká fọwọ́ wa títí fi dé ìgúnpá wa. Kò sọ pé ẹ fomi fi pa ọwọ́ títí fi dé ìgúnpá. Lẹ́yìn eléyìí ni báwo la ṣe máa ń wá fọ, báwo la ṣe fọmi pa orí wa? Tá a bá bomi sọ́wọ́ wa, á mú ìka yìí, á ti bọnú ra wọn. Tá a bá ti bọnú ra wọn, bẹ́ẹ̀ tí ń rí i láti bọnú ra wọn, ẹ ní bínú, ń ṣe fìlà yìí kó lè bá a yé dáadáa. Aṣọ wa báyìí, tá a bá ṣe ọ náà bùṣe, á wà mú ọwọ́ náà láti bẹ̀rẹ̀ irun orí wa, á mú lọ sẹ́yìn dé pàkọ́. Tá a bá wá mú dé pàkọ́, tá a bá fẹ́ mú padà, á tú ọwọ́ wa báyìí, á wà mú ọwọ́ náà gba bí ẹ̀yìn etí wa. Ẹ rí i pé bẹ́ẹ̀ ni a ti rí i pé a ti nu gbogbo eré, a wà fi omi tó kù lọ́wọ́ wa, á wà fi nu etí. Omi tá a fi nu eré yẹn padà, òun náà la fi nu etí. Ẹ rí, á ti ìka lábẹ́ wa, á ti bọnú etí, á fi nu etí wa, á wà mú ìka àtàǹpàkò, ìta etí ni òun la fi nu ìta àtàǹpàkò báyìí. Erí pẹ̀lú etí ẹyọ kan ṣoṣo náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló ṣe àwọn. Ànábì ò ṣe àwọn ní mẹ́tẹ̀ẹ̀ta. Lẹ́yìn eléyìí, a wá fọ ẹsẹ̀ wa. A lè fọ lẹ́ẹ̀kan, a lè fọ lẹ́ẹ̀mejì, a lè fọ lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́ni tó ṣe wípé a ya gbogbo ọmọ níka wa, gbogbo ọmọ níka ẹsẹ̀ ní bá ti ya tọwọ́, bẹ́ẹ̀ náà láyé àti ẹsẹ̀ láàfi fọ̀ ọ́. Omi ò wọ gbogbo ọmọ níka wa, á fọ tọ̀tún bẹ́ẹ̀, á fọ tòsì bẹ́ẹ̀, títí fi dé ohun tá a mọ̀ ní ṣèvì. Ṣèvì ò kó sínú ẹ̀. A lè fọ ẹsẹ̀ wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan, òun náà ló ti ẹ̀ wọ́pọ̀ jù lọ́dọ̀ tiwa. A sì lè fọ lẹ́ẹ̀mejì méjì, a sì lè fọ ní mẹ́ta mẹ́ta. Eléyìí náà ni bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí ó ti ṣe àlùwàlá. Kí Ọlọ́run ọba kí ó kún wa, kí ó kọ́ wa máa ṣe, kó sì gbà ní ìjọsìn lọ́wọ́ wa.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn sáà ṣe fún wa nísìn, àwọn ohun tó jẹ́ òpó pàtàkì nínú àlùwàlá ṣíṣe nù. Nísìn, Ustaz,
Naam.
kí wàá ní àwọn súnà tí ń bẹ nínú àlùwàlá tí a ní láti ṣe tí àlùwàlá wa tó fi kún rẹ́gí, tó já sí wípé béèyàn bá fi ilẹ̀ tí ò ṣe, òun náà yóò mọ fíìlì pé á lọ àbí pé àlùwàlá mi kù díẹ̀ káàtó?
Ẹ ṣeun, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Ọlọ́run.
Àkọ́kọ́ ohun tó yẹ ká ṣe inú àlùwàlá ni pé ká dàníyàn.
Naam.
Àníyàn yìí tá a bá sì fẹ́ dà, a kì í sọ pé nawaitul wudu. Èèyàn máa ń dàníyàn sọ́kàn pé mo fẹ́ ṣàlùwàlá láti fi ṣe ìjọsìn fọlọ́run, nítorí pé ìmọ́tótó ni. Lẹ́yìn eléyìí, nígbà tá a bá ṣàlùwàlá bùṣe, àwọn àdìkárù kan wà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní ká máa ṣe nígbà tá a bá ṣàlùwàlá bùṣe. Nígbà tá a bá ṣàlùwàlá bùṣe, kì í ṣe pé ká bomi sẹ́nu ká máa wá nà ká, rárá. Eléyìí ò wáyé látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ àdúrà tánábì ní ká máa ṣe nígbà tá a bá ṣe bùṣe, ó yẹ ká mọ̀ eléyìí inú súnà ni. Bẹ́ẹ̀ náà ni a fẹ́ ṣàlùwàlá lẹ́ẹ̀kejì, súnà Ànábì wa Muhammad ni. A fẹ́ ṣàlùwàlá kó má kọjá mẹ́ta, súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ni. Ọ̀ràn ìyàlùwàlá òun náà ni ká ṣe lẹ́yọ̀kọ̀ọ̀kan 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 lẹ́yọ̀kọ̀ọ̀kan. A sì lè ṣe míì lẹ́yọ̀kan, ká ṣe míì ní méjì, ká ṣe míì ní mẹ́ta. Àmọ́ èèwọ̀ ni a kì í fọwọ́ pa orí pẹ̀lú etí lẹ́ẹ̀mejì àbí lẹ́ẹ̀mẹ́ta. Eléyìí náà ń bẹnu tá à ń rí tó sì yẹ kí a pera wa ní àkíyèsí sí, kí Ọlọ́run bá kí ó kó wa.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Mo rò pé nínú ẹ̀ náà ni ká fi bísímìláì sí bẹ̀rẹ̀ tá a bá fẹ́.
Yóò dà fún yín, ẹ ṣeun.
Tá a bá fẹ́
Bisimilayi o, gbà tí mo ti sọ̀rọ̀ àníyàn bù ṣe ọ̀rọ̀ bisimilayi ló yẹ kí n sọ pé gbogbo iṣẹ́ tá a bá fẹ́ ṣe, tá a bá forúkọ Ọlọ́run bá bẹ̀rẹ̀, Ọlọ́run bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé òtúbà tẹ́ni iṣẹ́ ni ò wúlò níwájú Ọlọ́run.
ṣe pàtàkì. sí.
Gbogbo tí mùsùlùmí bá fẹ́ ṣe, kó má gbàgbé gbólóhùn bisimilayi. Ẹ ṣeun gan, doctor.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ustaz, Ọlọ́run kó bá a dó tì í.
Kí ni àwọn tí ẹni tí ń ṣàlùwàlá ò gbọ́dọ̀ wá ṣe nínú àlùwàlá? Lápèjúwe nísìnyí, àwọn àfáà kan wọ́n sọ fún wa wípé tá a bá ń ṣàlùwàlá lọ, àwọn àdúrà kan ń bẹ tá a lè ṣe tá a bá dé ọwọ́.
A ṣàdúrà báyìí.
Kan bá
Tá a bá bọ́jú, a ṣàdúrà báyìí.
Ṣé ìwọ̀n náà ń bẹ nú ẹ̀ àbí àfikún lè yí wọn jẹ́?
Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín.
Allah.
Ṣe rí àlùwàlá ṣíṣe lẹ́yìn zikiru tá a fẹ́ ṣe nígbà tá a bá fẹ́ bẹ̀rẹ̀, lẹ́yìn àyínà tá a ṣe bismillah, lẹ́yìn ìgbà tá a bá parí ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, allahumma ij'alni minat tawwabin waj'alni minal mutatahhirin waj'alni min ibadika salihin. Ìhun tó wáyé látọ̀dọ̀ ànábì ni tá a bá ń bọ́jú, àdúrà báyìí la gbọ́dọ̀ ṣe. Tá a bá ń fomi parí, àbá àwọn fọ apá, gbogbo ilé wọ̀nyí pátápátá kò wáyé látọ̀dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kò sì wá sí oore nínú nǹkan kan. Ẹlòmíràn ẹ̀ ṣe bá àdúrà ni, àdúrà ni lóòótọ́, ṣùgbọ́n tó bá tọ́ka ṣe irú àdúrà bẹ́ẹ̀, ànábì ó ti ṣe níjọ́ náà. Àìṣe ànábì yẹn ajẹ́ pé kò sádùá tá a ṣe mẹ́, nítorí pé kí n níjọ́ tọ́lọ́run ti sọ pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina. Níjọ́ tọ́lọ́run ti validate Islam, ìhun tọ́lọ́run validate ládùúà látọ̀dọ̀ ànábì níbi àlùwàlá ṣíṣe ńjọ́ náà, òun náà lọ́run validate o, kò tún lè validate nǹkan mímọ́. Ìmí ìta bá mú wáyé ká mọ̀ pa wà lání, ẹni bá sì wá ń ṣerú nǹkan bẹ́ẹ̀, a jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ti sọ pé ànábì wa Muhammad sallam kò jíṣẹ́ pé.
Allahu akbar.
Kò jíṣẹ́ pé. Ihun tànàbí ṣe ń jọ́nà pẹ̀lú àwọn sàhábà rẹ̀ tọ́lọ́run fi validate sí pé báyìí ní kẹ́ máa ṣàlá, báyìí ní kẹ́ máa kírun, bẹ́ẹ̀ ni ó kù díjọ́ gbé dàlùkìyàmọ̀ o. Nítorí bẹ́ẹ̀, gbogbo àwọn àdúrà yìí, ẹ jẹ́ ká fi sílẹ̀. Èyí tànàbí ní ká ṣe gan, tẹ́ bá bẹ lòmíì kò mọ́.
Kò tí ì mọ́ ibi tó le sínú.
Èyí tí máa ń ṣe mí lè mọ̀ ni pé èyí tànàbí bá gbé wá pé ká ṣe, a kì í bàbàrà ẹ̀. Èyí tẹ́lòmíì bá wá gbé wá, òun náà láwa ní ohun tá bàbàrà láwa jókòó tì.
Àwa tẹ̀bà.
Kò sẹ́ni tá a lè tẹ̀lé wa àyàfà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́lọ́run fi sọ fún Al-Qur'ani wípé in kuntum tuhibbuna Allaha fattabi'uni. Tẹ́yìn bá nífẹ̀ẹ́ Ọlọ́run ọba lóòótọ́, èmi ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní kẹ́ tẹ̀lé. Nítorí báyìí, gbogbo àwọn tá à ń ṣe wàhálà, bóyá àìmọ̀ àbó àbá pè é lẹ́sìn náà ní mú wa ṣe tẹ́lẹ̀, á ti gbọ́ nísìn. Ǹjẹ́ ká má tún ṣerú àdúrà bẹ́ẹ̀ mọ́, kọ́lọ́wọ́n bá ṣe àmójúkò nínú ìta àti ṣe tó ti wá lọ. Nítorí pé bí mùsùlùmí ò bá mọ̀ tó bá ṣe nǹkan kan, ìgbàláàyè wà fún kọ́lọ́hún ṣe àmójúkò fún nígbà tó bá ti gbọ́, tí ó bá padà sẹ́yìn níbi ohun tí ó gbọ́ pé àṣẹlẹ̀ yìí náà ń kọ́ àṣekótọ̀nà, kí Ọlọ́run bá kí ó kọ́ gbogbo àmọ́ ṣe o.
Ọlọ́run kó bá a sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Ustaz, nínú tá a tún bálẹ̀ lọ́dọ̀ àwọn ìjàmọ́ wa, wọ́n mọ̀ pé omi kan ló mi àlọ́ àlá.
Naam.
Wọ́n á ní tẹ bá ṣàlọ́ àlá tán, ẹ mú.
Àbí tó bá ń bínú, wọn ni kó lọ mú mi àlọ́ àlá.
Àbí bó ló ṣe yí òun ṣe jẹ́?
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Gbogbo eléyìí náà, àwọn rò pé àwọn fi ń gbẹ́sìn láwùgẹ ni, kò nítumọ̀. Béèyàn bá ń bínú, ewu tí yẹ kí yẹn ṣe ni pé al-isti'adha mina shaitan, an yasta'idha mina shaitan, kí gbólóhùn pé a'udhu billahi mina shaitan rajim kí ó máa jáde lára ẹnìyẹn. Tó bá ń bẹ ní ìjókòó, kó dìde àbí kó yí ipò dà. Àmọ́ ká wá ṣe alábùjọ pé mú mi àlọ́ alákẹ́mi ẹ lè rọ̀, ẹ̀mí yìí, omi àlákọ́ni máa ń sẹ̀mí rọ̀. Ìgbà fọlọ́wọ́, ìgbà fanabuwa Muhammad sallallahu alayhi wa sallam náà ni máa ń sẹ̀mí rọ̀. Kò wá tán síbẹ̀, mú mi àlọ́ àlá yìí kó lè bá a dó ní sùúrù rárá. Ìsìláàmù ni wọ́n ń kọ́yàn ní sùúrù. Yóò sọ pé tí nǹkan báyìí bá ṣe, sùúrù báyìí ló yẹ ká nà sí. Tí nǹkan báyìí bá ṣe, sùúrù báyìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa pé laysa shadidu bis-sur'a, innama shadidu alladhi yamliku nafsahu inda al-ghadab. Ànábì náà tó lè máa la àwọn èèyàn lóko, ìmá kéèyàn máa ìyẹn tí ń jẹ́ kéèyàn máa ìyẹn pé kéèyàn máa jàjà pé ó yá kájọ gbéra ṣubú. Ànábì ní ẹni tó lè yára gbéyàn ṣubú, òun kọ́ ló lágbára, ẹni tó kápẹ́ ẹ̀mí rẹ̀, tó mẹtirizi ẹ̀mí rẹ̀ nígbà tí ìbínú bá dé, òun náà là ń pè ní alágbára. Ẹ wo sábẹ́ kọ́ lọ bá Ànábì wa Muhammad, ó ní awsini ya Rasulallah, ó ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba, ṣe wáàsí fún mi, sàsọsílẹ̀ fún mi. Ànábì ní la taghdab, má ṣe máa bínú. Ànábì ò ní kó lọ mú mi àlọ́ àlá. Faraddada mirara, kò yé pàrọ̀dọ̀ Ànábì pé awsini, Ànábì sọ àsọsílẹ̀ kan fún mi náà. Ànábì sọ pé la taghdab, má ṣe máa bínú. Ó tún padà sọ́dọ̀ Ànábì. Ànábì ò fún nákàlẹ́ mi o. Ànábì ní la taghdab, má ṣe máa bínú. Tó bá jẹ́ pé mi àlọ́ àlá ibà máa ń fún yàn ní sùúrù ni, Ànábì ó sọ pé alayka bi shurbi wudu'a. Ànábì ó sọ pé yá máa lọ mú mi àlọ́ àlá, omi àlọ́ àlá ni kò máa mú. Tó pé àlùwàdúwà, omi àlọ́ àlá ni kò máa mú.
Bóyá wọ́n sì tún ṣe hadisi gbọ́ ni, hadisi tánàbí ní ẹni tí bá ń bínú kí Ká bomi sí ní ara wọn ti rá sùúrà yẹn náà wò pé.
Naam. Ẹ ó dàbí omi zẹ́mzẹ́m pàápàá tá a mú Mọ́kà ni. Ànábì ní mọ́ òun zẹ́mzẹ́m lima shuriba la. Omi zẹ́mzẹ́m ìhun tẹ́ bá torí ẹ̀ mú ni àwọn abẹ́rẹ́ sí dasara, ẹlòmíràn máa fi ṣe ra rárá, gaspillage gbogbo eléyìí. Ọ̀rọ̀ tánàbí sọ ni ṣó ní kó mú ni ìhun tán ní kéèyàn dà sára àbí kó dà sí lára tí wọ́n wá sọ pé ní ìsìn kó máa mú, kí ló fi jọra wọn? Ṣé àmọ́ kí wọ́n tán náà kàlílẹ̀ ìhun tán ní kẹ́ ẹ mú òun ni ẹ fi wẹ̀, èyí tán ní kẹ́ ẹ fi wẹ̀ òun lẹ mú, tí ò sì gbọdọ̀ rí báyìí. Tánàbí bá sọ nǹkan kan, ká mọ̀ wípé orí ńkọ́ ń bẹ nídìí nǹkan tó bá yẹ pé ká mú ni ànábì ò ní ká mú, tó bá yẹ pé ká wọn ni ẹ̀yin náà jẹ́ ká wo, ẹ wo ìtọ̀ ọmọ kéékèèké, ẹ dákun ẹ má bínú pé mo yà níbi ká mú yìí náà ni. Ànábì ń sọ fún wa pé ọmọ kékeré tí wọ́n ti bẹ̀rẹ̀ sí jẹun, tó bá jẹ́ pé ọmọkùnrin ló tọ̀ sínú aṣọ tá a fẹ́ fi ṣèmọ́tótó, ànábì ní ká wọ́n mi sí. Wa yurasha minal jariya yundahu minal gulam wa yurasha minal jariya. Ànábì ní tó bá jẹ́ pé ọmọ obìnrin ni ká mú iye ibi náà, ibi tó tọ̀ sí yẹn, ká da omi sóhun, ká jẹ́ kó ṣàn ibẹ̀ láti gbé pé nǹkan yàtọ̀ síra wọn. Tọmọkùnrin tí ò ti bẹ̀rẹ̀ sí jẹun tí wọ́n mú mú, ànábì ní ẹ̀wọ̀n mi sí wọn. Tọmọbìnrin ànábì ní ẹ̀yà mi lu ibẹ̀. Ẹ rí i pé ànábì gbogbo nǹkan kọ̀ọ̀kan bó ṣe yẹ ká ṣe é lànábì ṣe lálàyé fún wa, òun náà la lè ṣe ló lè fi jóore fún wa. Tánà bá ní nǹkan báyìí ẹ dà á sára, ara lèèyàn ń dà á sí, tó bá ní ẹ mú, èèyàn máa mú ni. Ìdàn ihun tánàbì bá kọ́ wa bá fẹ́ kó rí bẹ́ẹ̀, àfi ká ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí ó ṣe sọ fún wa, kí Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín,
Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀ láti tóbi Ọlọ́run. Ustaz, nísìnyí irúfẹ́ omi wo la fi wá ń ṣe àlùalá? Ṣé omi òkun nísìnyí èèyàn lè mú kó fi ṣe àlùalá? Omi kànga àbí ẹni omi tá a bá ti rí, àbí májẹ̀mú wo ló láti wà lára omi?
Ọlọ́run kí ó bá wa san yín ní ẹ̀san olóore. Omi tá a fẹ́ fi ṣàlùalá ó ní májẹ̀mú mẹ́ta tá a gbọ́dọ̀ rí lára ẹ̀. Omi ni alákọ̀ọ́kọ́, ó gbọ́dọ̀ jẹ́ wípé omi tó mọ́ tá a tó lè fòun náà ṣe ìmọ́tótó. Nítorí omi mi ń bẹ tó mọ́ ṣùgbọ́n a lè fi ṣe ìmọ́tótó. Irú omi wo ni tó mọ́ tá a lè fi ṣèmọ́tótó? Omi tó ṣe pé nǹkan kan ò yí àwọ̀ tí Ọlọ́run bá fi dá, kò yí dá. Tó bá jẹ́ pé bọ́lọ́run ti dá ó hàn yọ, nǹkan gbọ́dọ̀ yí hàn yọ náà gẹ́gẹ́ bí omi òkun. Tó bá jẹ́ pé ẹlẹ́ẹ̀kejì omi kànga, nǹkan kan ò gbọ́dọ̀ yí bọ́lọ́hun ti dá padà. Omi òjò àtàwọn omi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, omi tó lálẹ̀ tó rú, omi inú àpáta, omi òkun, omi odò lásán, omi ọ̀sà, odò pọ̀ lóríṣiríṣi tó sì pé àwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run fún àwọn omi náà. Ìdá ń tọrọ bá rí báyìí, omi tá a bá fẹ́ fi ṣàràlà, a gbọ́dọ̀ rí wípé nǹkan kan ò gbọ́dọ̀ yí àwọ̀ tọ́lọ́run fún omi náà dà, tí a mọ̀ ní kùlẹ̀, ó gbọ́dọ̀ máa wà lérí kùlẹ̀ tí Ọlọ́run fi dà. Ẹlẹ́ẹ̀kejì, ìbá ṣe pé ohun tó mọ́ ni àbí ohun tí ò mọ́ ló fẹ́ yí kùlẹ̀ dà. Ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bí àpèjúwe nísìn, kéèyàn wá lọ ra kéèyàn lọ bu omi pọ́ǹpì nísìn àbomi kànga, kó wá da mílíkì sínú ẹ̀ lẹ́ẹ̀. Ṣé àmọ́ pé nǹkan mímọ́ ni mílíkì? Ó ti yí àwọ̀ ẹ̀dá mẹ́, a lè fi omi bẹ́ẹ̀ ṣàlùwàlá mọ́. Bẹ́ẹ̀ náà ni nǹkan kan ò gbọ́dọ̀ yí òórùn omi náà dà, bóyá ohun tó mọ́ àbí ohun tí ò mọ́. Ìyẹn ni pé òdẹ́ omi náà, òdẹ́ naturel tọ́lọ́run bá fún omi náà, omi tá a bá fi ṣèmọ́tótó, nǹkan kò gbọ́dọ̀ yí òdọ́ ẹ̀ dà, òórùn ẹ̀ tọ́lọ́run dà. Yàtọ̀ sí wípé bóyá kànga òkú ńbete kú sínú ẹ̀, a fẹ́ wá lo àwọn nǹkan olóòórùn kan láti fi pa òórùn òkú ńbete yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, palm, ìtọ́wò ẹ̀, gú ẹ̀, gú tọ́lọ́run bá tó fún omi náà, nǹkan kò gbọdọ̀ yí dà. Ìbá ṣe pé ohun tó mọ́ àbí ohun tí ò mọ́, ká lọ da ṣúgà sínú omi àbí bẹ́ẹ̀ kọ́, ṣúgà yìí ohun tó mọ́ ni, a máa lè fomi tí ó ṣe yí pé a da ṣúgà sí tó ti yí àádùn náà, gú omi náà tó ti yí dà, a lè fi ṣe ìmọ́tótó. Ìyẹn ni wípé omi tá a bá fẹ́ fi ṣe ìmọ́tótó, ó ní májẹ̀mú mẹ́ta. Májẹ̀mú àkọ́kọ́ ni pé a gbọ́dọ̀ rí kí nǹkan kan yí kùlọ̀ ẹ̀ dà, a gbọ́dọ̀ rí kí nǹkan kan yí òdẹ́ ẹ̀ dà, a gbọ́dọ̀ rí kí nǹkan kan kọ́ kó yí gu ẹ̀ dà. Tí májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta yìí bá ti pé lára omi, omi yìí ń kọ́ omi tó mọ́ ni tá a sì lè fi ṣe ìmọ́tótó. Ó lè jẹ́ pé couleur vert ló mú wá, ó lè jẹ́ bleu, ó lè jẹ́ kaki, ó lè jẹ́ marron, ó lè jẹ́ rose, gbogbo èyíkéyìí tó lè mú wá, àwọ̀ tọ́lọ́run bá fún ni ẹ, eré àwọ̀ yẹn láti máa fi lò. Wallahu ta'ala a'la Wa a'lam.
Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn rẹ̀, Ustaz. Ọlọ́run kó bá ṣàlékún mímọ́ yín. Tó àyè bó la ti máa ń wá ṣe àlùwàlá, ṣáwọn àyè kan bẹ tí èèyàn gbọ́dọ̀ ṣàlùwàlá ń bẹ?
Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín. Kò sáyè kankan tí yẹ kì í ṣàlùwàlá. Èyí tí jẹ́ máa ń ṣe mí lè mọ́ lọ́dọ̀ àwọn èèyàn wa ni wípé wọ́n ní, ah, èèyàn ṣàlùwàlá nù ká o. Ah, ìwọ ni èèyàn ṣàlùwàlá nù ká, ìwọ ni pé ìwọ ni, ah, inú káàkẹ́.
Káàkiri.
Èèyàn máa ṣàlùwàlá nù ká. Ẹ̀yin náà ìrántí ni pé kódà jánábà tá a fẹ́ wẹ̀ gan, Ṣé bá ń ṣàlùwàlá nù ká?
Àlùwàlá ni.
Tàbá sì lánìyàn pé jánábà tá à ń wẹ̀ ni a fẹ́ fi àlùwàlá yẹn fi kírun, a tún lè tún fi àlùwàlá tá a ṣe nu jánábà yẹn fi kírun lónìí ìwọ̀n ìgbà tọwọ́ wa ò bá ti kan nǹkan ọmọkùnrin wa, táwa tá a jóbìnrin pàápàá tá a bá ti tọwọ́ bọnú ojú abẹ́ wa. Ìdá kò síbi tá a ti lè ṣàlùwàlá, kò síbi tá a ti lè, kò sí pé àyè kan mẹ́ tá a ti lè ṣàlù, àyè tá a lè kírun ló wà. Ṣùgbọ́n kò sí gbogbo àyè. Bàbá ń bẹnu bàtò, a lè ṣàlùwàlá. À ń bẹnu pirogue, a lè ṣàlùwàlá. À ń bẹnu metro, a lè ṣàlùwàlá. À ń bẹnu avion, a lè ṣàlùwàlá. À ń bẹnu mọ́tò, a lè ṣàlùwàlá. À ń rìn lọ lérí ilẹ̀, a lè ṣàlùwàlá. Kò sí, kódà eré ìgbó gan, èèyàn lè ṣàlùwàlá. Ẹ̀rí, kò síbi tí mùsùlùmí wà tí ò lè ṣàlùwàlá. Ìgbàláyé wà fún wa láti ṣàlùwàlá lódiwọ̀n ìgbà tó yẹ pé ibi tá a ti fẹ́ ṣàlùwàlá mẹ́ kò sí ní lára kankan fún wa, kò sí pa lára kankan pé ń bọ̀ o, ẹran kòkó fẹ́ ya àlùwàlá. Kò síbi tí mùsùlùmí ò ti lè ṣe àláyé àlùwàlá lọ́tọ̀. Bóyá wọn sọ pé ṣe báyà àlùwàlá sì wà mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ ni ká má bàa dọ̀tí mọ́ṣáláṣí ni. Àyè àlùwàlá ó yẹ kó wà mọ́ṣáláṣí. Bí a bá fa àyè àlùwàlá sí mọ́ṣáláṣí, ẹlòmíì gan kódà bí ta ti fẹ́ kírun ló máa ṣàlùwàlá sí tí ò sì bá, yóò dá pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sílẹ̀ sí mọ́ṣáláṣí, yóò dá ìdọ̀tí sílẹ̀. Nítorí bẹ́ẹ̀ ká máa sọ pé wọ́n ní kò sáyé ìta lè ṣàlá, ká wá jẹ́ pé àyè àlùwàlá mọ́ṣáláṣí, ẹlòmíì lè torí ẹ̀ sì kó lọ síbi mímbàrí ìmáàmù kó lọ ṣàlá síbẹ̀. Òun kọ́ là ń sọ o. Àyè tó bá fọ ẹ ká fi máa ṣàlùwàlá mọ́ṣáláṣí, kò sí láì fi ká máa ṣàlùwàlá ńbẹ̀. Kí Ọlọ́run bá má ṣe fi èmi àti yín.
Ọlọ́run kò bá wa sẹ́yìn lásán rẹ̀, Ustaz. Tá a bá ṣàlùwàlá tán gbà mí, tó já sí wípé ibi tá a fẹ́ lọ kírun ó jìnnà díẹ̀,
Naam. Naam.
àwa wọ bàtà, ṣé ká rìn lọ bí tá a ti fẹ́ kírun yẹn láì mọ́ wọ bàtà, ṣó bàlùwàlá wa jẹ́ ni?
Naam. Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín. Ṣe rí kéèyàn rìn pẹ̀lú ẹsẹ̀ lásán pé òun lọ mọ́ṣáláṣí, tó bá ti lè sí pọtí ẹ̀, kò sí láì fi, yóò máa wá rìn lọ mọ́ṣáláṣí pẹ̀lú ẹsẹ̀ rẹ̀, àlùwàlá wa ń dúró. Oníbìrin máa bí kẹ́ SARS tó bá fẹsẹ̀ yí gbẹ́ ńkọ́? Bẹ́ẹ̀ ni, ó lè fẹsẹ̀ yí gbẹ́, irú ẹ̀ lè wáyé, àbí kó fẹsẹ̀ gbé ìdọ̀tí kan tí ò tí ì gbẹ mọ́lẹ̀. Nítorí gbogbo ìdọ̀tí tó ti gbẹ mọ́lẹ̀, òòrùn ti sọ́ di mímọ́, kò tún sínú wípé bóyá ó tún kún dọ̀tí mọ́. Irú ẹni bẹ́ẹ̀ wá rí ṣẹlẹ̀ mọ́ṣáláṣí, tí nǹkan kan ò bá ti yí lẹ́sẹ̀, àlùwàlá ò bàjẹ́, àlùwàlá ò bàjẹ́, yóò bá fi kírun lọ. Tí nǹkan ẹ̀gbin bá wá yí lẹ́sẹ̀, tí a rí tíráàsì nǹkan ẹ̀gbin náà, nǹkan ẹ̀gbin yẹn ni ó nù kó lẹ́sẹ̀ àbí kó ṣìn kó lẹ́sẹ̀. Níbi eléyìí tó rántí kankan, dòkítọ́rù, bóyá aṣàlù alábùṣe àwa tàǹbà fọmọ, bóyá ọmọ tí ọmọ òpónlò, ọmọ òpónlò tí a tàǹbà fún yìí, àlùwàlá wa ò bàjẹ́ o. Wọ́n ní ìgbé ò máa wá rùn lọ́wọ́ wa, ṣanwó ẹnu. Àbí bẹ́ẹ̀ kọ́, bóyá ó ṣe alábùṣe ọkọ ẹ àbí ìyàwó ẹ, ó ní kó wá ṣe pẹ̀lẹ́sì gbogbo àṣírí, wá tàǹbà fún mi, ó sì tàǹbà fún, àlùwàlá ẹ wá ń dúró. Ó yẹ nísìn, kò bàlù àlá jẹ́. Bóyá aṣa alábùṣe ẹlòmínì ajá tó bá fara fi nù ẹ́, àlùwàlá ẹ bàjẹ́, kò bàlù àlá jẹ́ o. Ẹlòmínì ha tó bá ti lè ṣe alábùṣe tó sálámọ̀ sí kèfèrí àbí tó bọ́ lọ́wọ́, àlùwàlá ẹ bàjẹ́, kò sínú tó bàlù àlá jẹ́ o. Àbẹ́lẹ̀ ha ó bá ṣe alábùṣe ẹ, ó wà kíìsì ìyàwó ẹ, ó ṣe bìzú fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kuduwatuna Aisha radiyallahu anha, nínú ẹgbàá wa tó gbà wá, ó ní ànábì nígbà míì yóò ṣàlùwàlá kó tó di pé yóò lọ mọ́sáàsì, yóò lọ kírun, fayuqabbilni, ànábì àmà embrace òun. Ah, ustaz, tára ẹ bá wá gbé ńkọ́? Ṣé wọ́n sọ fún wa pé kára gbé wà nínú tó bá lọ alájẹ ni? Ẹja gbẹ́sìn yé pé ah, èèyàn wà embrace ìyàwó ẹ̀, báwo la rẹ̀ ò ṣe ní gbé? Ìsìlámù ní kára ẹ̀ má gbé. Gbígbé ara èèyàn ò bàlọ́ alájẹ. Ihun tó lè bàlọ́ alájẹ mẹ́ ni pé aluwadhiyu, omi tí kọ́kọ́ máa ń wà ní liquid ejaculation ni, tó bá ti lè wá, àlọ́ alẹ́ bàjẹ́, ó lọ tàǹbà, ó ta lọ àlá mi ṣe. Àmọ́ pé bùbùjáde pé ẹ ó kàn tiẹ̀ embrace ìyàwó ẹ ló wá lọ mọ́ṣáláṣí lára ẹ gbé, máa lọ mọ́ṣáláṣí ẹ, Nígbà tó o bá ti da nǹkan ọmọkùnrin, bí eléyìí ṣe jẹ́ nìyẹn. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kó bá wa san ilé sàn rẹ̀, ustaz. Gbogbo àwọn àǹfààní yìí, Ọlọ́run jẹ́ á lè mú lò, Ọlọ́run jẹ́ ó lè wúlò fún wa, ọlá àti tóbi Ọlọ́run. Ustaz, tí a bá ń ṣàlùwàlá, tí máa ń wáyé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn jàmáà wa wípé yóò ti ṣàlùwàlá tán, ní ó wà máa fi pé àbóhùn só, àbóhùn só, tí yóò jẹ́ sí wípé yóò mọ wá lọ tún àlùwàlá ṣe.
Wàsíwàsà nìyẹn.
Léra wọn.
Wàsíwàsà nìyẹn.
Bó lè àwọn owó ẹni bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe?
Tó eléyìí àmúdi ni tí máa sábà ṣe àwọn èèyàn púpọ̀, wàsíwàsà. Ẹlòmíì ò máa ṣe àlànà títí wọ́n fi gbogbo wákàtí mẹ́rin, gbogbo ìrun tó fẹ́ lọ kí pẹ̀lú ìmáàmù, ó ti débẹ̀ kan tó pèrun, yóò ṣe àlá àkọ́kọ́, yóò wà mẹ́, wọ́n pèrun, kò ní wọ mọ́ṣáláṣí, àlọ́ àláyé irọ́, òun ṣe dáadáa, yóò tuntun ṣe, yóò tún wà mẹ́, yóò tún ní àlọ́ àlá náà ó rẹ̀ pé òun ò tún ṣe dáadáa, wọ́n gbé kámà, ìkámọ̀ yẹn ni wọ́n gbé títí èyí tó fi báru títí wọ́n fi kírun tán, yóò kún dé àlọ́ àlá. Eléyẹn wáṣíwáṣà ní í ṣe, ròyìnròyìn ni wọ́n ń perú ẹ̀. Irú ròyìnròyìn báyìí ó yẹ kí mùsùlùmí gbé sílẹ̀. Tó o bá ti lè ṣàlọ́ àlá lẹ́ẹ̀kan ṣo, ó bùṣe, lọ kírun ẹ̀. Àmọ́ yín tuntun ṣe, yín tuntun ṣe, yín tuntun ṣe, yín tuntun ṣe, eléyìí báyìí ìhun àrùn kan ni tó yẹ kí mùsùlùmí kó bẹ Ọlọ́run ọba lé lórí, kó sì jáwọ́ níbẹ̀, kó jáwọ́ níbẹ̀. Kódà báwọn yẹn bá tún sọ pé náà ẹ ṣàlọ́ àlá, pé yóò ní náà ẹ̀yin lẹ́ ń ro bẹ́ẹ̀, àlọ́ àlá náà mo ní dùtì sí, má máa ní dùtì sálọ́ àlá mọ́. Tó o bá ti lè ṣe àlọ́ àlá, máa lọ mọ́ṣáláṣí, wọnú mọ́ṣáláṣí kó lọ kírun. Nítorí pé kí ni? Ìmáa lomi àtúnlò ni, ìmáa lomi àtúnlò ni, ìsúráfù ni wọ́n ń pè é. Àpà lèyàn ń ṣe, èyàn ń lomi nílò àpà ni. Lárúbá sọ pé wọ́n ní wala tusrifu fil ma' walaw kunta ala nahrin jari. Kódà kó ṣe pé lérí odò ló ti ń ṣẹ̀mí, má lomi nílòkulò. Ọlọ́run sì sọ fún Al-Qur'an pé wala tusrifu inna Allaha la yuhibbul musrifin. Ẹ má máa ṣe iná àpà, Ọlọ́run àbò fẹ́ràn ní tí bá ná iná àpà. Wallahu ta'ala a'la wa a'lam.
Tó ustaz, a kí yín púpọ̀ fún àwọn ìdáhùn yín tí ẹ fún wa lérí gbogbo àwọn ìbéèrè tí a béèrè. A sì mi díẹ̀ tí a tún máa tẹ̀síwájú nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ béèrè tó kù ńlẹ̀ tí aláti túbi yín, nítorí nípa ọ̀rọ̀ àlọ́ aláì àṣìṣe mọ́pọ̀ láwùjọ wa o. Ọlọ́run kó bá wa tún ṣe, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa salatu wa salamu ala rasulillah. Tó a kí gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti lè máa wò wá níbikíbi tí ẹ bá ń bẹ. Ètò wa tí à ń bá lọ ní àyájọ́ tòní, òun náà ni ètò nípa àlùàlá. Ìbéèrè tí a ń bi àwọn ọ̀sáàzì wa tí a fi lọ sí ìsinmi díẹ̀ tẹ́lẹ̀, òun náà ni wípé kí làwọn nǹkan tí ń ba àlùàlá jẹ́ tó jẹ́ sí wípé téèyàn bá ti lè ṣèkánú ẹ̀wọ̀n, àlùàlá olúwẹ̀ sì bàjẹ́ ni?
Ọlọ́run kí ó bá wa dúpẹ́ fún yín, kó bá wa san yín ní ẹ̀san olóore. Ẹ rí ọ̀rọ̀ àlọ́ àlá, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin ọmọ ìyá mi. Tí a bá ti mọ nǹkan kan tí ò bá ti yé wa nípa àlọ́ àlá, a ti pàdánù òun tá a fẹ́ kí.
Wallahi.
Àfi ká mọ àlọ́ àlá, kọ́rọ̀ àlọ́ àlá yé wa yéké yéké yéké, gẹ́gẹ́ bí alifabẹ́tíkì ti ń yé wa. Bá a ṣe mọ̀ ṣírò owó pé tó bá gbé àpò kan fún wa, tó bá ní fúnra kọ̀ọ̀kan mélòó ló wà nù ẹ̀, á ní mil. Tó bá ní fúnra méjì méjì mélòó ni, á ní 500. Tó bá ní fúnra mẹ́ta mẹ́ta mélòó ni, fúnra mẹ́rin mẹ́rin mélòó ni, fúnra mẹ́rin mẹ́rin mélòó ni. Bẹ́ẹ̀ ló yẹ kọ́rọ̀ àlá láyé mi àti yín, nítorí ipa pàtàkì ìjọsìn wa ò lè rí bí lọ, kò lè wà valide lọ́dọ̀ Ọlọ́run, pàtàkì jùlọ ìrun tó ṣe pé òun náà ni orígun àkọ́kọ́ tí Ọlọ́run kàn pa fẹ́ni tó jẹ́ tálíkà àtẹni tó jólówó, ẹni tó lálàáfíà àtẹni tí ò lálàáfíà, ẹni tó wà nù ìfòyà àtẹni tí ò sí nù ìfòyà. Òun náà ni ìrun. Àwọn ohun tí máa ń ba àlọ́ àlá jẹ́, ó yẹ ká mọ̀.
Nínú tí máa ń ba àlùwàlá jẹ́ tí a sọ fúnra wa, al-khariju mina sabilayn, àwọn ohun tí máa ń jáde láti inú ihò méjì tí ń bẹ lára wa, àyè méjì. Alákọ̀ọ́kọ́, ìtọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìgbọ̀nsẹ̀ àti só. Méjèèjì nìkan kọ́ ni wá ń jáde látara wa.
Allahu Akbar.
Nǹkan oṣù ń jáde látara wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ bímọ ń jáde látara wa. Àwọn eléwọ̀nyí náà ba àlùwàlá jẹ́. Tá a bá ti lálùwàlá tẹ́lẹ̀ tó fi ṣẹlẹ̀ sí wa, àlùwàlá wa bàjẹ́. Fi kún ìtọ̀, ìsó àti ìgbọ̀nsẹ̀. Bẹ́ẹ̀ náà ni àtọ̀. Kì í ṣètọ̀ nìkan ní jáde lára wa, àtọ̀ ń jáde lára wa. Òun náà ni omi tí máa jáde nígbà téèyàn bá láṣepọ̀ pẹ̀lú obìnrin, àbí èèyàn rántí àṣepọ̀ tómi yìí fi jáde, omi tí ń dọmọ, ó bà àlùwàlá jẹ́. Bẹ́ẹ̀ náà ni èyí tí kọ́kọ́ máa jáde, àlùwádìí tí kọ́kọ́ máa jáde ní tí wọ́n ń pè ní liquid ejaculation, èyí tí máa ń neutralize àwọn microbe tí ń bẹ nínú okùn tí àtọ̀ ó gbà jáde. Ọ̀pọ̀ èèyàn mọṣẹ́ tí kìíní yẹn máa ń ṣe. Prostate òun ni máa ń vọ ayé liquid náà, nítorí pé prostate ẹ̀rí yẹn, iṣẹ́ bíi mẹ́ta ni máa ń ṣe. Ó dà gẹ́gẹ́ bíi kàrífù ni nínú nǹkan ọmọkùnrin. Prostate òun ní ó blọkí ọ̀nà wípé rárá, ìwọ ọ̀tọ̀ má jáde o, àtọ̀ ló fẹ́ jáde lásìkò yìí, sperm ló fẹ́ jáde. Ẹ lè lásìkò tí sperm ń jáde kó di wípé ìtọ̀ ó jáde lásìkò kan náà.
Ìtọ̀ náà.
Iṣẹ́ tí prostate máa ń ṣe kan náà nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, òun ní ó fi liquid ejaculation ránṣẹ́ pé ìwọ neutralize gbogbo microbe tí ìtọ̀ tá a ti tọ̀ síwájú kó tó di wípé a fẹ́ ejaculate àtọ̀, yóò ní nù kó mbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, prostate òun ní máa ń fún àtọ̀ wa ní couleur. Prostate kì í ṣe àìsàn, ìmọ̀ wá di àìsàn ni. Ewu tí ń jẹ́ prostate gangan, ó dà gẹ́gẹ́ bí kàrífù ni lára wa. Ìdán liquide ejaculation tí prostate ó fi ránṣẹ́ wípé kó neutralize gbogbo microbe tó lè kó bá ẹyin tí ń bẹ nínú àtọ̀ wa tí a fẹ́ tọ̀ jáde, kòkòrò méjèèjì Y pẹ̀lú X náà tí wọ́n fẹ́ jáde láti lè lọ sí ara obìnrin láti gbé ẹyin tí ovulation obìnrin láti gbé nígbà tó bá ovule tí ó fi di èmi àtiwọ́, kó má bàa ní wàhálà. Liquide ejaculation yìí tóun náà bá jáde, ó ba àlùwàlá jẹ́, ṣùgbọ́n a ní wẹ̀ fóun, a lọ táǹbà ni, a wà ṣe àlùwàlá mi. Tẹ́ ẹ bá gbàgbé, àwọn kan tó jáde ní ojú ara méjèèjì la kọ́kọ́ ń kà. A ní iṣó, ìgbọ̀nsẹ̀ àti ìtọ̀. A ní nǹkan oṣù, ẹ̀jẹ̀ bímọ àti àtọ̀ àti omi tí kọ́kọ́ máa ń jáde nígbà tá a bá ń bá obìnrin ṣeré ìfẹ́. Lẹ́yìn eléyìí, nínú tí ń ba àlùwàlá jẹ́, òun náà ni kéèyàn jẹran ràkúnmí. Kì í ṣẹran màálù. Ẹlòmínì ẹ téèyàn bá ti jẹ nǹkan tí wọ́n sè, ó bá ti jẹ nǹkan aláta, wípé àlùwàlá ẹ bàjẹ́. Rárá o, rárá o, kò bà àlùwàlá jẹ́. Ṣàmú ràkúnmí, béèyàn bá jẹran ràkúnmí, ẹran ràkúnmí nìkan, òun náà ni èyí ó tún àlàlá mi ṣe. Nínú tó bá àlùwàlá jẹ́, àrídàtù, kéèyàn kó mọ̀ pé mùsùlùmí ní tẹ́lẹ̀, ìfẹ́ ṣe Islam mọ́, ìṣe Islam mọ́, ó ti ṣàlùwàlá, ó lóun ò ṣe Islam mọ́, ó ṣàlùwàlá, ò ṣe Islam mọ́ yẹn, tó bá padà ṣe Islam padà, ó ta lọ àlá mi ṣe. Nínú tí máa ń ba àlùwàlá jẹ́, aljunun, òun náà ni pé kí ọpọlọ dàyàn láàmú, ó yà wèrè nísìn, àbátẹ́gùn náà fẹ́ sí, nígbà tó yá ó wà náà là, nígbà tó yá ó tají padà, yóò ta lọ àlá mi ṣe ni. Nínú tó ba àlùwàlá jẹ́, anáwó, oorun, nítorí pé lásìkò tá à ń sùn yẹn, tá à ń sun oorun ni, a lè sọ bóyá a ti só àfura, a lè sọ bóyá ọwá ti kan. Ànábì ní fala yadri aina bá tàti yà lòó, kò mọ ibi tọ́wọ́ ẹ̀ ti kàn ń gbà náà níbẹ̀ ni òun náà ba àlùwàlá jẹ́. Nínú tó ba àlùwàlá jẹ́, kí gìrì gbéyàn, kéèyàn pk crise, ppk crise ni òun náà ba àlùwàlá jẹ́. Téèyàn bá tají padà, irú ẹni bẹ́ẹ̀ ńkọ́, yóò tún àlùwàlá ṣe. Eléyìí jẹ́ díẹ̀ inú tí a rántí inú àwọn tí ó ba àlùwàlá jẹ́. Tá a bá tó wá padà rántí mi, àbí dòkítọ́rù wa náà rántí, kí wọ́n ta wájí ká lè mọ̀ pé àwọn nǹkan wọ̀nyí ńkọ́, ó ba àlùwàlá jẹ́. Ọ̀pọ̀ èèyàn ní ìsìn, nǹkan púpọ̀ ló ba àlùwàlá jẹ́ tí pé tí wọ́n ju pé ìtọ̀ pẹ̀lú gbẹ lọ àti só. Yóò ní ìtọ̀ pẹ̀lú gbẹ àti só àtórun, òun ló ba àlùwàlá jẹ́. Òun nìkan kọ́ ló ba àlùwàlá jẹ́. Ẹ̀rí ẹ̀yin náà wò ó, ihun tá a ṣe lálàyé sí pé ó ba àlùwàlá jẹ́, ṣe ni pé ọ̀pọ̀ wa Àlùalá ẹ̀ bàjẹ́, ṣùgbọ́n kò mọ̀ pé àlùalá tòun ti bàjẹ́, tó ṣe pé àlùalá yìí òun ni ó wà validé, Yóò jẹ́ pé ìrun wọn fi wà validé lọ́dọ̀ Ọlọ́run.
Ń fi ayé sí.
Kí Ọlọ́run ọba kí ó má ṣe ẹ̀kọ́ mi àti yín mọ̀ ṣe.
Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Ẹ ṣàlàyé oorun lẹ́ẹ̀kan. Ìgbà míì oorun náà, pàtàkì jùlọ tí a bá ń kí jímọ̀ pẹ̀lú àwọn àǹfààní mọ́ṣáláṣí pẹ̀lú àwọn ìmáàmù.
Naam.
Àwọn Àwọn ògbé kan yóò mú ẹlọ tó kọ́ra ó tiẹ̀ ó kàn gba ó kàn á gbọ́ lè mọ́mú bá kégbe kan ló tún á tají ṣáàlà lákù bẹ́ẹ̀ bí kò tí.
Ká máa tó gbé. Ọlọ́run kí ó bá wa dúpẹ́ fún yín nípa oorun níbi àlùalá òṣàlùalá, ọ̀rọ̀ pọ̀ táwọn àfa sọ. Tó bá jẹ́ pé títògbé tó ń tògbé mọ́sálásí, òun gbọ́ ohun tí ìmáàmù ń sọ, ó sùn wọra débi wípé ó mọ̀ wípé iṣó jáde lára àbí ò jáde, irú ẹni bí ò ní tọ́ra lámì ṣe. Ṣùgbọ́n tó bá ti di pé títògbé yìí òun lọ, tó bá tẹ̀ fọ́ pa ẹlẹ́sẹ̀ pé kí ni ìmáàmù wí, ò lè rí sọmọ́, ó súnmọ́ kí iṣó ti jáde lára ẹgbà yẹn.
Yóò ní dámọ̀.
Kì í ṣe pé ó gùn la fẹ́ lò àbó kúrú, bó bá ṣe nípọn sí ni, bó bá ṣe wọra sí, bórun bá ṣe wọra sí, òun náà la máa ń wò fún oorun. Ìdàn tó bá yẹ jẹ́ pé ó kàn jẹ́ gbọ́ gbùrù pé ìkámọ̀ ti dé ni, ó tiẹ̀ mọ̀ pé mọ́mú ti ń ṣàdúrà, irú ẹni bẹ́ẹ̀ a fẹ́ kó lọ tún àlọ́ àlá ṣe láti fi kírun, nítorí pé ó súnmọ́ lásìkò yẹn kí só ti bọ́ nídìí ẹ̀ kó má fura. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kó bá a sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Ustaz, tí èèyàn bá ń ṣe àlọ́ àlá lọ ń gbà míì, a máa wáyé wípé èèyàn gbàgbé oríkèé kan ló ti lọ wájú.
Naam. Naam. Naam.
Ó gbàgbé, kò fọ́ apá ọ̀tún nísìn, kò wá rántí fọ́ apá kejì ló ti lọ igbó ni ó ṣe ṣe.
Naam. Irú ẹni tó ṣe pé ó fi apá kan sílẹ̀ nínú àlùalá, nítorí pé àlùalá tẹ rí yẹn nínú ọ̀ràn yẹn àlùalá òun náà ni at-tartib, ká tó tẹ̀léra wọn. Èèyàn kan ò ní kọ́kọ́, èèyàn kan ò ní fapá, lẹ́yìn ìgbà tó fapá bùṣe kó wá yọnu, ẹ̀gbọ́n mi, kó fẹsẹ̀ kó ṣẹ̀ máa wá bọ́jú. Tẹ́lẹ̀ yẹn bá ṣe ní eléyìí ò ṣàlùalá o, lálá búbú ló ṣe o. Nínú ọ̀ràn yẹn àlùalá, wajibatu salat, òun náà ni pé at-tartib, ká tó lera wọn ní ṣísẹ̀ ń gbẹ̀rẹ̀, ṣísẹ̀ ń tẹ̀lé, ṣísẹ̀ ń tẹ̀lé. Ẹ̀rí eléyìí ó wá ń ṣàlùalá lọ, ó gbàgbé wípé ò fapá, àbí bẹ́ẹ̀ kọ́, ó tiẹ̀ ti ṣàlùalá parí.
Òṣèṣì wa rántí pé
Lọ́wọ́ rẹ̀ pé àá mo fi ibì kan sílẹ̀ níbi àlùalá tí mi ń fọ̀. Tó bá jẹ́ pé gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè, ká sọ pé kò fapá, ó ti wá fọ erí, lọ́wọ́ rẹ̀ pé ẹwà omi ń fapá, yóò padà lọ fọ apá tí ò fọ yẹ, yóò wá padà ṣe eré, kò ní bẹ̀rẹ̀ láti pilẹ̀. Tó bá jẹ́ wípé ó ti parí gbogbo àlùalá, lọ́wọ́ rẹ̀ pé àá ìń fọ apá, á wàá wò wípé àkókò tó rántí sákòókò tó parí àlùalá sí, sákòókò náà jì síra wọn. Tó bá pa àkókò náà bá jì síra wọn, yóò tó àlùalá ṣe láti bẹ̀rẹ̀. Àwọn ẹlòmíì sọ pé tómi náà bá ti gbẹmọ lára, ṣùgbọ́n kómi gbẹmọ lára yẹn ò tẹ̀wọ̀n gẹ́gẹ́ bí káwọn pé sákòókò ni ò ti pẹ́ sí àkókò kó ṣàràlá, tákòókò ní bá ti pẹ́. Tàbí lọ́dọ̀ àwọn tó sọ pé kómi gbẹmọ lára, tómi yẹn bá ti gbẹmọ lára, yóò tó àlùalá náà ṣe láti ìpìlẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó ṣe ṣẹ̀bùṣe ló ní kóun dé mọ́sáàsì, àbí ó ṣàlámì kí ni mọ́sáàsì ló ṣe ṣẹ̀bùṣe ló fẹ́ wọ mọ́sáàsì, ẹ wà mí ìṣapá, ló padà sẹ́yìn, kò ní tálọ̀ alábẹ̀rẹ̀ ńbẹ̀ ni, yóò padà síbi apá tí ò tí ì ṣe, yóò ṣe, yóò wá parí àlọ́ àlá tó kù. Kì í ṣe pápá náà nìkan ni yóò ṣe o, yóò ṣe àwọn èyí tó ti ṣe tí ó ṣe lẹ́yìn ìgbà tí ò ṣe apá yẹn, yóò tó ṣe padà nígbà tó bá ṣe apá yẹn gẹ́gẹ́ bí àpèjúwe, nítorí pé kò gbọ́dọ̀ padà sí pé apá nìkan ní ṣì ìníṣì yìí tó kù mọ́. Tó bá ṣe apá yẹn bù ṣe, yóò kì í ṣe pé yóò tó ṣapá ọ̀tún mọ́, ibi tí ò ṣe apá òsì tí ò ṣe ni yóò ṣapá náà, yóò wá fi omi, yóò fi pa orí, yóò fi pa etí, yóò wá ṣe kí ni, yóò ṣe ẹsẹ̀ bí ó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀ Ustaz, gbogbo àwọn àlàyé yìí, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, ẹ máa fọkàn fi tẹ̀lé wa, kẹ̀sì mọ́ ẹjọ́ tẹ̀ kalẹ̀ tí ó ṣe pàtàkì nínú ẹ̀sìn wa ni, nítorí wípé gbogbo ìgbà tí a bá ti ń láṣìṣe nínú àlùalá, kẹ́ mọ̀ dájú wípé irun yín tẹ́ fẹ́ kí lẹ́yìn rẹ̀ kò lọ o. Ustaz, ẹ ṣe lálàyé lẹ́ẹ̀kan wípé ẹni tí bá ń ṣe, tá bá ń ṣe àlùalá, tá bá fẹ́ fọ ọwọ́, aláti gbé láti
Tá bá fẹ́ fọ apá wa.
Tá bá fẹ́ fọ apá wa, láti gbé láti ọwọ́. Èyí tá a sábà lọ́dọ̀ àwọn jàmá wa léyìí tó pọ̀ jù ni wípé láti ibi ẹnu ọwọ́ báyìí, ibi apá báyìí ni wọ́n ti ń gbé.
Láti kúdùrù.
Láti pọ̀pọ̀ ayé.
Pọ̀ ayé wa ṣe
láti pọ̀ ayé náà tí wọ́n ń gbé ife lọ kú. Irúfẹ́ ẹni tó ṣe àlùwàlá bẹ́ẹ̀, ṣé àlùwàlá ẹ̀ dúró báyìí?
Ọlọ́run kó bá mi kún yín. Inú àwọn àǹfààní ohun tá a torí ẹ̀ wá gan-an ni. Jàmá, gbogbo ẹni tí ń ṣàlùwàlá tó fẹ́ fapá, tó da omi náà gbòòrògbò báyìí, ó da omi náà gbòòrògbò báyìí, ó wá fọ bí nìkan.
Ẹ wọ́n fọ bí nìkan, kò fọ.
Ẹ dákun torí tọlọ́hun, àlùwàlá tó ṣe ni àlùwàlá ni ti bàjẹ́ o.
Allahu Akbar.
Wudu'uhu batil. Irú àlùwàlá tẹ́ni ní ṣe, ó ti bàjẹ́ nítorí pé ibi tọ́lọ́hun ti gbé kọ́ ló gbé. Ọlọ́hun ní waqsilu aydiyakum ilal marafiq, ẹ fọ ọwọ́ yín, ẹ fọ ọwọ́ yín títí fi dé ìgúnpá yín. Ìdán nígbà tá a bá fẹ́ fọ apá, a gbọ́dọ̀ tún tún ọwọ́ wa, á tún rekọmọ́nsé min atrafil yad, láti ọmọ níka, min atrafil asabi, látẹnu àwọn ọmọ níka wa láti tí ń bí látún ti tún fọ padà, á yàká náà padà gẹ́gẹ́ bá a ṣe fọ, á fọ títí fi dé
ìgúnpá.
Ìgúnpá wa. Ṣe wá rí ìgúnpá ni èèyàn kì í dúró síbi o. O gbọ́dọ̀ ṣàlùwàlá kó bo ìgúnpá náà mọ́lẹ̀, o gbọ́dọ̀ tayọ ìgúnpá náà díẹ̀, ìgúnpá wọnú ẹ̀, nítorí pé tó o bá ti fọ ìgúnpá mọ́, àlùwàlá ẹ̀ tó ti dín, o ò tún lálùwàlá. Àlùwàlá alábùjẹkù ló ṣe. Ànábì sì ń sọ fún wa wípé asbigul wudu'a wailul lil a'qabi minan nar. Ànábì ní ẹ ṣàlùwàlá kó pé kó dáyè téèyàn máa ń ṣe é dé, egbé kó máa bá àwọn ẹni tó ń ṣe àlùwàlá àbùjẹkù nínú iná. Arákùnrin kan láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì rí ipa tí ò ju ipa yìí kánná lọ níbi àlùwàlá tó ṣe lẹ́sẹ̀ rẹ̀ tí ò pé. Ànábì ní padà kó lọ tálùwàlá ṣe, nítorí pé àlùwàlá rẹ̀ ò pé. Ànábì sọ̀yí Muslim nìyẹn. Nínú ẹgbà wa mi èyí tí Abu Dawud gbà wá fún wa rahimahullahu rahmatan wasi'a, Ànábì rí arákùnrin kan, òun kírun ní masalasi. Ànábì wá rí nínú lẹ́sẹ̀ rẹ̀, ní ìta ẹsẹ̀ rẹ̀, Ànábì rí dèédé ohun tí ò ju dúà méjì lọ, wípé àá omi ò kàn bẹ̀ nínú ẹsẹ̀ rẹ̀. Ànábì ní padà kó lọ ṣàlùwàlá, nítorí pé ò ní irun fálùwàlá tó kì. Ò ní irun fálùwàlá tó pé àlùwàlá tó ṣe ni àlùwàlá náà ò pé. Lànàbì fi sọ ìlérí wípé asbigul wudu'a, Ànábì ní ẹ jẹ́ ká lu àlá yín, ẹ ṣe é kó pé dáadáa, ẹ má jẹ́ kó lábùjẹ kù. Èèyàn kì í kánjú fi ṣàlùwàlá, èèyàn máa ń ṣe kó dáyè tí máa dé ni, tí ò bá dáyè yẹn, Ànábì tó sọ pé wailul lil a'qabi minan nar. Kí ni jẹ́ uqub? Uqub náà ni pé gìgìrísẹ̀. Ànábì ní àwọn tó ṣàlá tí ò pé, ègbé kó bá bá wọn nínú náà. Àtìmí àtìyín, kálíbà múra má lọ àlá yìí ni, kálíbà pàtàkì àlá yìí ni. Ànábì sọ eléyìí fún wa kálíbà mọ̀ wípé ihun tó lè já jèrè irun wa òun náà ni àlọ́ àlá. Ǹjẹ́ tó bá rí báyìí, gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fọ apá, a kì í bẹ̀rẹ̀ kó lọ́rùn ọwọ́ o nípò àyè o, a máa rí kọ́mọ sí ṣé bá ti kọ́kọ́ fọ ọwọ́ tẹ́lẹ̀, ọwọ́ tó fọ yẹn, àwọn àfa kan pè ní mustahabu, àwọn àfa kan sì pè ní sunna. Ìyẹn ò débi ayé àtọ́lọ́run sọ yìí pé ẹ fọ ọwọ́ yín títí ìfilé ìgúnpá yín. Wọ́n á bẹ pé ustaz, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀ka kó máa fọ́ pọ̀ mọ́ ìgúnpá láti bẹ̀rẹ̀ rárá, má khalafa sunna. Tó bá jẹ́ pé ó yẹ ká kọ́kọ́ fọ látọwọ́ dé ìgúnpá lákọ̀ọ́kọ́ ni, òun lànà bí ó kọ́kọ́ ṣe o. Àìṣe bánàbí ṣe ṣe ni bọ́lọ́hun ti fẹ́ ká ṣe lànàbí ṣàlàyé ẹ̀ fún wa ni, kò wá sí orí níbi nǹkan kan ju pé kẹtàlẹ́ ti ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ.
Ọlọ́run kò bá a sin lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Ustaz, máa fẹ́ kẹ́ tún ṣe àlàyé kan fún wa díẹ̀ nípa fífomi fi pa erí.
Naam.
Àwọn kan ń bẹ láwùjọ wa tí kọ́dà ó ti àwọn àfáàgbà gan míì, wọ́n á yọ fìlà kó lé, wọ́n á fọ́ fi la àárín erí náà báyìí. Bó o lè yẹn ṣe jẹ́?
Ọlọ́run kó ṣíjú àánú wa. Oríṣiríṣi ní bẹ láwùjọ. Kódà ẹ rí mi gan, òun kẹtẹ ó bá ti ṣí fìlà báyìí, yóò kẹtẹ fọ́ pàtàkì báyìí. Àwọn náà wọ́n ní ohun tó fẹ́ fi ṣètọ́ka. Àyà tó fi ṣe, àyà tó lọ́hùn sọ pé wàmúsáwù bírù usikum, òun náà fẹ́ fi ṣe ìjẹ́rìí pé báyẹn wọ́n ní báwo tẹ̀bìrìd ni. Ìyẹn ni pé tẹ́ bá ti lè sapá kan nínú ẹ̀, Ẹ ti kó gbogbo ẹ̀ nílẹ̀, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Lóòótọ́ àwọn Hanifiya, kí ọlọ́ba wa kẹ́ Abu Hanifa wa sahibai àti gbogbo àwọn ulamawo alhanifiya, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n tá a bá wò, tó bá yẹ pé báàdù ni a fẹ́ ló ń bẹ̀ ni, tó ṣe pé apá kẹrin lọ́lọ́run fẹ́ ká ṣe, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a jẹ́ pé ẹsẹ̀ wa gangan pàápàá báàdì láṣẹ òun náà, yẹ pé apá kan ẹsẹ̀ òun náà láàfọ̀, nítorí pé wáwò wáwò níjọ́ súnmọ́ra wọn ni. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, a ń láti fomi pa gbogbo orí wa pátápátá ni, ká bá fi omi fi láàárín rí àbí ká fi pa àtàrí nìkan. Eléyìí báyìí àlùwàlá wa ò pé. Ká sòdodo fúnra wa, àlùwàlá wa ò pé. Ẹ̀sìn gbọ́n tá a ṣe tẹ́lẹ̀, bálù àlẹ́ èèyàn bá sì ti pé, àlùwàlá ni ti wó, ìrun wa ti wó. Ẹ̀sìn gbọ́ gbogbo àlàyé tá a ṣe tẹ́lẹ̀ àti ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa, àti sọ fún wa nígbà tá a bá fẹ́ fomi pa eré bá ti ṣọwọ́ wa ni. A mú lọ sẹ́yìn láti wájú wa, àtọkùnrin àtobìnrin, àlùwàlá wo yàtọ̀ o. Tá a bá fẹ́ mú padà, á tu ọwọ́ náà, ọwọ́ náà á tu báyìí, á wà mú gba ẹ̀gbẹ́ etí wa, a jẹ́ pé a ti fọwọ́ wa, àlọ́ tá a lọ ni, bíbọ̀ tá a bọ̀ ni, ẹ rí i pé pàtí ìbòmí la fọwọ́ wa pa, a jẹ́ pé omi ti káàkiri gbogbo eré wa pátápátá. Bẹ́ẹ̀ la máa ń ṣàlùwàlá, omi tó bá wá kù la fi nu etí. Wallahu ta'ala a'la wa a'lam.
Tó Ustaz, Ọlọ́run kó bá wa san ilé san rẹ̀. Láàrin ni àwọn obìnrin wa lọ̀rọ̀ kàn jù níbẹ̀ nípa ká fi omi fi pa orí. Ẹ rí wípé láwùjọ wa tá ń bẹ̀ yìí, wọ́n á lọ di oríṣiríṣi kan sérí. Tó ó fẹ́ wá ṣàlùwàlá, bóò ló ti fẹ́ wá ṣe? Ṣé ọwọ́ ni ó fi gbá gbogbo ẹ̀ ní, àbí ó ṣó lè sì lè dáwọ́ yẹn padà, àbí bóò ló fẹ́ ṣe?
Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín.
Allahumma amin.
Ẹ rí i pé Ìsìláàmù tó bá kọ̀ pé ká bá ṣe nǹkan, àwọn kan náà convenient. Ànábì tó sọ pé la'ana Allahu al-wasila wal-mustawsila wal-washimatu wal-mustawshima, pé Ọlọ́run bá làánà gbogbo ẹni tí ń báyàn fi irun fi kún un àtẹni tí wọ́n ń bá fi irun fi kún un. Ìwọ náà tó ń ta ẹni làánà ni ẹ o.
Ah, bákan náà ni gbogbo wọn.
Kó bá ní ẹ ṣe bówó náà Musa ná sí mọ́ṣáláṣí, bó bá lọ sí mọ́ṣáláṣí, Ọlọ́run sọ pé òun gbà á ni. Àwọn oníṣẹ́ kó má lọ sí mọ́ṣáláṣí, àmọ́ gbìyànjú kó wá nǹkan míì tó ta.
Wàláhì.
Àwa ń pè é sí ọ̀nà ọ̀la ni.
Wàláhì.
Ṣe rí ká di attachment sí rí, ìwọ náà ti mọ̀ pé subhanallah, ìṣẹ́jú mélòó náà fẹ́ fi dì í fún ẹ, ìṣẹ́jú mélòó ni wọ́n fi tù gbogbo tí ń ba rẹ̀ lásìkò jẹ́.
Wàláhì.
Tó bá jẹ́ pé àsìkò yẹn ló fi ń kọ́ ẹ̀sìn, báwo lórí sí ó wá dá o ti dì í sérí mọ̀ yín pé tó bá fẹ́ wọ ẹja nọ́mbà, gbogbo abẹ́ ẹrun yẹn pátápátá ó dàbí sí o. Kì í pé obìnrin yìí dàbí sérí, obìnrin máa ń dàbí sérí nínú Islam. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní abẹ́ gbogbo irun kọ̀ọ̀kan ní jánábà ń bẹ. Tó ṣe yí pé omi gbọ́dọ̀ débẹ̀. Nísìn ó fẹ́ wá ṣàlùwàlà, sórí gbogbo attachment yẹn àti irun orí ẹ̀, ó mọ́wọ́ náà lọ bí títèmi, ó mú bọ̀ ní o.
Bó ti fẹ́ wá ṣe.
Ìwọ ló wà mọ́ bó ti fẹ́ wá ṣe, ọwọ́ ẹ̀ ló kù sí. Tó bá jẹ́ wípé o fẹ́ ṣàlùwàlà gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad ṣe ṣe, tó o bá fẹ́ wà náà ẹni tí Ànábì iṣẹ́ bi lé pé egbé kó máa bá wọn nínú iná, àwọn tó ń ṣàlùwàlá àbùjẹ́kù, má ṣòpò fomi sá eré o. Sórí bó ṣe pọ̀ rẹ̀gẹ̀dẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ lérí ẹ̀, sáà tí wọ́n lọ sàlẹ̀ báyìí tó da padà síwájú, tó bá ti lè yíra padà, ó máa yanjú ẹ̀ fúnra rẹ̀.
tó bá ti ṣe dá padà,
Bí kì í bá ṣe bẹ́ẹ̀, bí ìgbà tí ẹ fẹ́ fi rún ẹ̀ ńkọ́, ó fi ṣòfò ní. Ọlọ́wọ́n ọba kókó mi àti yín máa ṣe àyèmọ̀ ló sún púpọ̀ wá débẹ̀, púpọ̀ wá gbọ́ wá sí, ẹja gbìyànjú ká máa gbọ́ wá sí. Ọlọ́wọ́n kó mi àti yín máa ṣe.
Ọ̀sán ìjọ Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn-án rẹ̀. Nínú àlàyé àlọ́ àlá tá ń bá lọ náà yìí ni àwọn obìnrin míì ń bẹ tí wọ́n á lo vernis sọ́wọ́, tí wọ́n á fi tó pé ìyẹn ni ó wà wá, àti wípé àsìkò tá ń bẹ yìí tí àwọn míì gan ó tún lọ kí Bọ̀ èékánná sínú.
èékánná bọ̀ èékánná.
Bó ní àlọ́ àlá àwọn eléyẹn ti fẹ́
Naam, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín. Ṣe rí àwọn ibì kan ń bẹ lára wa, àwọn fatuwa àtànjẹ kan bẹ ní ìgboro pé ah, ẹ ṣe, ẹ ṣe, ẹ má ṣe o. Tóbìnrin bá fẹ́ ṣe ọ̀ṣọ́ fún ìkànnà, Ọlọ́run ti fún yín lọ́ṣọ̀ọ́ tẹ́ ṣe, òun náà ní kẹ́ lọ lé làálì.
Wàláhì.
Ah, wàláhì, èmi ò rọ́ṣọ tó dáa tó làálì. Ṣẹ́rí tó bá di pé làálì náà bẹ̀rẹ̀ sí fònú ìkànnà báyìí, ìkànnà tó máa wá yá yìí dáadáa.
Gidi.
Tó bá di pé ó ń di blanc pẹ̀lú kùlẹ̀ làálì náà, ìkànnà náà tó máa ń yá yìí dáadáa. À ń ṣe attachment ìkànnà, A fi èékánná lé èékánná pẹ̀lú kọ́ọ̀lù.
Àdánwò. Àdánwò.
Ìkànnì yẹn, èékánná wa àti ẹ̀ṣà attachment àfi èékánná, ṣùgbọ́n a fi vẹ̀ní sí. Ẹ dákun, tá a bá fi vẹ̀ní sí èékánná wa, omi ó kàn èékánná wa àbí òní kan? Yóò kàn. Ẹ rí i pé bómi bá sì kan èékánná, yóò rọ̀ ju àsìkò tómi ò kán lọ. À ń láti ṣàlù àlá kómi kan èékánná wa. Tó bá di pé à ń ṣàlù àlá, agbé vẹ̀ní lélẹ́rí, àwọn ẹlòmíì tẹ̀ tó máa ń ṣe, àwọn ẹlòmíì tó máa ń ṣe jàǹbá kan, táwọn bá tó ṣe làálì, wọ́n tó wá lọ fi vẹ̀ní funfun, wọ́n fi sérí ẹ̀. Ó ń jàǹbá ẹ̀sìn ẹni o.
Ìjọba rẹ̀.
Ó dáa kó tiẹ̀ ṣe ra dissolvant kó fi nù dànù. Ẹ inú tèmi máa ń tà tẹ́lẹ̀, dissolvant bẹ́ẹ̀ tó fi nù èékánná, àmọ́ mi ta vẹ̀ní, àmọ́ ara mo máa ń ta dissolvant láyé ìgbà náà pé kó lè tètè bá nù kó lọ́wọ́. Dissolvant ó wà nù tó fi máa ń nù kó lọ́wọ́, nítorí pé kí ni, omi ò ní kan gbogbo èékánná yìí. Àìkan ibi èékánná yìí pẹ̀lú omi, ṣùgbọ́n pálọ̀ alẹ́ ò pé ibi tó yẹ kó mi dé. Ànábì rí ààyè fẹ́ni tó ṣàlàlá tí ì ṣe pé òun fi gọ́mọ̀ kankan, kò fi kankan sẹ́sẹ̀ o. Eléyìí ni ànábì sọ fún pé báyìí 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 báyìí, ìwọ tó wá jẹ́ pé gbogbo ìka mẹ́wàá ní nǹkan Ló ti bò mọ́bẹ̀, ìka 10 tọwọ́, ìka 10 tẹsẹ̀.
ló ti bò mọ́bẹ̀ bámu.
Báwo ló ṣe fi àṣírí ẹgbà? Ọjọ́ bẹ́ẹ̀ ló wá kú ká kú láyé. Ó dá mi lógbé tó bá kú, wọ́n ṣì èékánná yẹn, wọ́n níjó bẹ́ẹ̀ lọ sáré. Kódà vẹ̀ní yẹn, wọ́n níjó bẹ́ẹ̀ lọ sáré. Láti ilé ayé ni kò ti ṣe palẹ̀mọ́ sáré. Ìdán àwa tá à ń tọ́ vẹ̀ní, tó bá yẹ pé vẹ̀ní ìwọ̀n ẹ̀tọ́ náà ni, jẹ́ kó jásìkò tó wà nú ẹ̀jẹ̀ bímọ, jẹ́ kó jásìkò tó ṣe pé ó wà nú nǹkan oṣù, Ò lálọ́ àlá tó ṣe.
tó ṣe.
Tó bá sì mọ̀ pé tó bá ṣe láàárọ̀, tó bá dẹ̀sùkò àyílà, o lè nú kò tó fi ṣàyè tó fi ṣe kiri, kò sí láì fi. Tẹ́tí gbọ́ dáadáa, ọmọ náà àfáàní sufi suna, wọ́n ní ká máa lo làálì o, wọ́n ní ká máa lo vẹ̀ní o. Tẹ́tí gbọ́ ohun tá a sọ fún ẹ dáadáa o. Tó bá wà lásìkò tó ò nírun, kò sí láì fi. Ṣùgbọ́n tó bá di pé o fẹ́ kírun fọlọ́run, òun láti nu vẹ̀ní náà kó já ọkọ̀ nu ẹ̀. Àmọ́ kó wá fi ìkànnà fi kó ìkànnà, èèwọ̀ ní ìkànnà mùsùlùmí egun. Tí ìkànnà yẹn kò sọ̀rọ̀ mẹ́, nítorí pé èékánná tó rí yẹn ìtumọ̀ ń kó àìsàn sí abẹ́ èékánná. Wọ́n ní àrùn tí ń gbábẹ́ iná kò kéré, iná ní wọnú ara híhọ. Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ gẹ́gẹ́ bọ́yẹ́ ti máa ń borí oorun. Àrùn wọ̀sí tinú ẹ̀gbin là wá. Àà, iná ní wọnú ara híhọ, àrùn tí ń gbábẹ́ èékánná kò kéré. Tí wọ́n kọ́ gbé ẹ bí microscope náà máa ń pè ní, bí camerascope náà máa ń pè ní, tí wọ́n bá gbé sínú abẹ́ èékánná mi pẹ̀lú yín, subhanallah, tó bá rí àwọn nǹkan burúkú tí ń bẹ ń bẹ láwọn kòkòrò, ó máa sunkún fúnra rẹ̀
Wallahi, wallahi.
Náà ló fà Islam fẹ́ ká máa gé èékánná wa déédéé, Islam fẹ́ ká máa farun abẹ́ wa déédéé, Islam fẹ́ ká máa farun abẹ́ wa déédéé. Ẹ rí i pé Islam dáa púpọ̀.
Èsì tó dáa tó Islam sí.
Nítorí báyìí, èékánná gúngùn tó lẹ̀ mọ́ yóò kó báyìí láti lè lálọ́ àlá, nítorí pé eré èékánná míì ló fẹ́ so sí tí ì ṣe èékánná yẹn. Islam ò sì gbẹ́ láyè kó wá jẹ́ pé ó máa fi èékánná fi ké èékánná. Èyí tí máa ń ṣe mí lè mọ̀ jù làwọn tí bá ń lọlé ọkọ lọ́dọ̀ tí wàá bí yóò wá lọ fi èékánná fi kó èékánná. Ṣó fẹ́ bọ́kọjà lé òru ni?
Kí ló fẹ́ fi ṣe gan?
Ẹ ṣó fẹ́ bọ́kọjà ni? Èékánná ẹ̀ lé làálì sí, má sì fi èékánná fi kó èékánná. Ó rí pé tó bá lé làálì sí, làálì yóò dí omi lọ́wọ́ láti kan èékánná rẹ̀. Wallahu ta'ala a'la wa a'lam.
Ó ṣàṣẹ ṣe lálàyé lẹ́ẹ̀kan wípé Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam
ó fọ àwọn eríkèé ní lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta. Ẹni bá fọ tiẹ̀ lẹ́ẹ̀mẹrin ńkọ́, bó ló ti ṣe jẹ́?
Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín. Eléyìí bá yíyapa ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èèwọ̀ ni. Àyàfi tí èèyàn bá gbàgbé wípé tí èèyàn bá ṣe méjì, ṣé mo ti ṣe méjì àbí mẹ́ta mo ṣe, kó dá padà sí kékeré, òǹkà tó kéré, kó kọ̀m̀pìlẹ̀tì èyí tó kù. Tó bá wù ú ṣe ju méjì lọ, tó bá wù ú ṣe ju ẹyọ kan lọ. Ṣùgbọ́n ká kọjá mẹ́ta, Islam ò gbà wá láàyè. Ìkọjá mẹ́ta ni ìyẹn yapa ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó dé ní Al-Qur'ani ti sọ fún wa pé falyahdhari alladhina yukhalifuna an amrihi an tusibahum fitnatun aw yusibahum adhabun alim. Ọlọ́run ní kí wọ́n lọ ṣọ́ra o, àwọn tí wọ́n ń yapa àṣẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní ká ṣe nǹkan báyìí, ó pàṣẹ báyìí, èyí yapa ẹ̀ pé tí yín lẹ́ṣẹ̀. Ọlọ́run ní ẹ lọ ṣọ́ra yín. Mísà gáàdì lọ́lọ́run ọba ṣe fún wa pé ẹ lọ ṣọ́ra.
Ẹ lọ be careful àwọn ẹni tó ń yapa àṣẹ òjíṣẹ́ Ọlọ́run ọba.
Sallallahu alaihi wasallam.
Kí ni kó má bàa di pé fìtínà wa bá wọn o, wọn lọ́wọ́ kó fìtínà bá wọn, àbí kó má bàa jẹ ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ. Èyí fi ń yé wa pé qad tu'adhab litarki sunna. Níbi àyà yìí, Ọlọ́run lè jẹ́ níyà nítorí pé òfin sunna tànàbí wa Muhammad òfin sílẹ̀. Báwọn afa ti mú ẹ̀rí nìyẹn. Bí ọ ṣebí súnà ni tá a bá ṣe kò sí nǹkan kan, ṣebí ìgbà tó ṣe mẹ́ta àwa lè ṣe márùn, ṣebí nọ́mbà ẹ̀ńpẹ́ ni àwọn lè ṣe márùn.
Kò sọ bẹ́ẹ̀.
Rárá, o lè ṣe ẹyọkan àbí méjì àbí mẹ́ta. Tó bá ti lè ṣe ju mẹ́ta lọ, o ti yapa ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ìyẹn jẹ́ yìí ní. Ẹlẹ́ẹ̀kejì, o ti ná iná apà, o ná omi nínú apà, omi tó lè ṣàǹfààní fẹ́lòmíì. Nítorí eléyìí, àrọ̀wá bóyá lè máa sọ pé ara mi dọ̀tí ní kò sí láì fi tára ẹ̀ bá dọ̀tí kọ́kọ́ lọ fọ̀ ọ́ náà.
Ó fọ́ náà tó wá dé àlọ́ àlá.
Kó tó wá bí àlọ́ àlá. Tó bá ti fọ̀ lẹ́ẹ̀mẹ́ta, tó bá kù tó dọ̀tí, ìwọ ti ṣe ohun tí Ọlọ́run ní kó ṣe, ó kù tó dọ̀tí ni ìwọ gbàgbé pa ẹ̀. Àtìmí àtìyín, Ọlọ́run má ṣe kọ́ wa máa ṣe o. Ìmọ̀ akọjá mẹ́ta níbi àlọ́ àlá, khilafu sunna, èèyàn yapa àlànà Ànábì ni. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run sọ fún wa pé ká ṣọ́ra àwa tá à ń yapa àṣẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó má di pé fìtínà wa bá wa àbí yẹn lẹ́ta ẹlẹ́rọ. Ìkànnì méjì la lè rí o. Kí ẹ má fojú bí n ti wípé Ànábì sọ pé ká ṣe báyìí kó má wá yapa ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run sọ fún Al-Qur'an pé wala tusrifu, ẹ má máa nánà apà, inna Allaha la yuhibbul musrifin. Èmi Ọlọ́run ọba mi nífẹ̀ẹ́ sí àwọn apà tí wọ́n nánà apà. Òun ná ní ìmọ̀ Ọlọ́run, ìdẹ̀rọ̀ Ọlọ́run tí ń jẹ́ omi, òun ló ná yẹn. Àwọn ẹnìkan bẹ omi tí wọ́n fẹ́ fi ṣe ẹlẹ́kẹrin ẹlẹ́kẹrin yẹn, àwọn ẹnìkan bẹ tó fẹ́ mú ó bùkátà ẹ̀. Ǹjọ́ tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́ ló gbé ẹ sírú ipò bẹ́ẹ̀? Ọlọ́run tí ò wá gbé wọn sírú ipò bẹ́ẹ̀, ó ní kó lómi tó lé, ǹjẹ́ tọ́jú omi náà dáadáa? Nítorí pé lérí gbogbo ohun tá à ń lò yìí, alẹ́ ládàá tá gbà ó, bẹ́ẹ̀ náà lálẹ́ ṣètò Ọlọ́run kọ fún wa. Àtìmí àtìyín, Ọlọ́run má ṣe kọ́ àmọ́ ṣe.
Ọ̀sán Ọlọ́run kó máa wá san yín lẹ́san rẹ̀. Gbogbo àwọn àlàyé ọ̀kan òjọ̀kan yìí, ìmọ̀ ní o, ẹjọ́ tiẹ̀ kalẹ̀ o, kẹ́ ẹ máa gbọ́, kẹ́ ẹ máa tún gbọ́. Ọlọ́run yóò bá wa fọ̀nà mẹ́ni kọ̀ọ̀kan wọn, yóò sì fún alágbọ̀ọ́yé ẹ̀sìn wa.
Àmín.
Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ nínú Ìsìlámù wa wípé a máa wáyé tí a bá rìnrìn àjò, ó sì tún lè wà nílé náà kó wọ ṣòṣẹ́tì, ó lè jẹ́ tòtútù àbí ó sì lè jẹ́ tọ̀ṣọ́ náà. Ṣé gbogbo ìgbà tá a bá ti fẹ́ wá ṣàlùwàlá láwọn bọ́ ṣòṣẹ́tì ni láfi máa fọ ẹsẹ̀ àbí bò ní? Àbáwọn obìnrin náà tí sì ń wọ ṣòṣẹ́tì sọ́wọ́, ṣé gbogbo ìgbà tí wọ́n bá ti fẹ́ ṣàlùwàlá wọ́n gbọ́dọ̀ yọ ni àbí bò ní?
Naam, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín, dókítọ̀rù. Ìbéèrè gidi ni ìbéèrè tẹ́ béèrè yìí. Kí Ọlọ́run kí ó kọ́ wa máa ṣe. Ó pín sọ́nà méjì. Èyí táwọn obìnrin ń wọ̀ sọ́wọ́ àti èyí táwọn ọkùnrin ń wọ̀ sẹ́sẹ̀.
Ẹsẹ̀.
Àkọ́kọ́ ohun tá àkọ́kọ́ yẹ ń bẹ̀ ní táwọn obìnrin. Kò sí ẹ̀rí fún wa wípé èyí táwọn obìnrin ń wọ̀ sọ́wọ́ kí wọ́n fomi pa, àwọn láti yọ. Ẹlẹ́hà
Ẹ máa gbọ́ àlàyé dáadáa lẹ́hàá mọ́ ní wọ́n ti ní wọ́n ń fọ wọ́n fi pa omi
ẹsẹ̀ àfọwọ́pa lọ́wọ́, àwọn ìbọwọ́ lélẹ́yìí.
àfọwọ́pa lọ́wọ́ náà.
Kò sí ẹ̀rí fún wa nínú Ìsìláàmù wípé ihun tí obìnrin ń bọ̀ sọ́wọ́ kó fomi pa, ó ń láti bọ́ láti fọ ọwọ́ nítorí àwọn ìdí tí mo fẹ́ sọ yìí.
Kò sí tó jọ o.
Ìdí alákọ̀ọ́kọ́ ni wípé irú obìnrin báyìí, ẹ rí i pé ní gbogbo ìgbà tóun náà bá fẹ́ tàǹbà, yóò máa bọ́ bọ̀wọ̀.
Yóò bọ̀. Kí ló fẹ́ ṣe?
Ọwọ́ ni ó lè fi ṣe nǹkan ẹ̀gbin púpọ̀, ó sì lè fi ṣe nǹkan, kódà tó bá fẹ́ mú nǹkan lé gan, ọ̀pọ̀ ohun tí ó mú nílé kò ní fi bọ̀wọ́ sí. Láti bẹ̀ níbi àwọn àmódi téèyàn lè kó láti ibi ọwọ́, Islam kọ́kọ́ pàṣẹ wípé ẹ kọ́kọ́ fọ ọwọ́ náà. Nítorí pé omi tẹ fẹ́ bù sọ́wọ́ ni òun lẹ fẹ́ mú lọ mú lẹ fẹ́ mú lọ ẹnu.
Wallahi.
Ah, Islam ti dáa púpọ̀ lẹ́sìn, wallahi. Idan kò sí ẹ̀rí fún wa wípé ìbọ̀wọ́ ká fomi fi pa, ìyẹn lọ́rọ̀ kan.
Ẹ yọ ẹ fi ṣe àlọ́ àlá.
Ẹ fi ṣe àlọ́ àlá.
Yẹ.
Bó ṣe yẹ.
Alhamdulillah.
Ẹlẹ́ẹ̀kejì níbi ọ̀rọ̀ wọn ni wípé nígbà tá a bá fọ apá, aláti fọ ọwọ́ mọ́. Báwo ni ó ṣe wá rọrùn wípé a wà fomi fi pa, báwo láwa aṣọ apá tó kù?
Kò tiẹ̀ lè ṣe é ṣe.
Kò ní ṣe é ṣe bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, kò sẹ́ẹ̀rí fún a jẹ́ pé ẹ bọ̀ ẹ fọ ọwọ́.
Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallam àtàwọn ìyàwó rẹ̀ àtàwọn sahabiyat, kí Ọlọ́run bá wa yọ́nú sí gbogbo wọn bí wọ́n ti ṣe. Káwa bọ́ sí rí gbogbo wa náà lọ́rọ̀ ọ̀bọ̀sẹ̀ báwí, kò yọ ọkùnrin sílẹ̀, kò sì yọ obìnrin sílẹ̀. Tí a bá wọ ìbọ̀sẹ̀, ìbọ̀sẹ̀ tí a fẹ́ wọ̀ tá a fi fi omi pa á lórí, ó ní májẹ̀mú tí a sọ fúnra wa. Májẹ̀mú bíi mẹ́ta àbí bíi mẹ́rin. Alákọ̀ọ́kọ́ ni wípé ìbọ̀sẹ̀ yìí kó má jẹ́ ìbọ̀sẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ tó ṣe pé téèyàn bá wọ̀ á tún máa rí awọ ẹsẹ̀ pé ẹsẹ̀ látún rí yìí. Tó bá jẹ́ pé ìlẹ̀kẹ̀ tó afwan, ìbọ̀sẹ̀ tó wà transparent ni, a lè fomi pa lórí. Ẹlẹ́ẹ̀kejì, kó má jẹ́ pé ìbọ̀sẹ̀ tó ti já, tó ti lu,
Ti lu tó lọ lẹ́yìn ẹsẹ̀, níwájú ẹsẹ̀.
Ẹ wò ibikíbi tó ti wò kó lu, a lè fomi pa. Ẹlẹ́ẹ̀kẹta nínú májẹ̀mú kó tó di pa máa fomi pa ìbọ̀sẹ̀, kó kọjá kókósẹ̀, kó kọjá ṣèví. Nítorí pé àwọn ìbọ̀sẹ̀ kan bẹ́ẹ̀ sí, kódà kò tiẹ̀ dé kókósẹ̀, wọ́n máa ń sábà pírú ẹnu àfihàn. Irú eléyẹn ò lè fomi pa lérí. Ẹlẹ́ẹ̀kẹrin, kó wọ ìbọ̀sẹ̀ náà lẹ́ni tó mọ́.
Ló mọ̀.
Ìyẹn ni pé kó tó di pé ó fomi pa ìbọ̀sẹ̀ lérí, májẹ̀mú mẹ́rin yẹn gbọ́dọ̀ pé. Alákọ̀ọ́kọ́, kó má jẹ́ pé ìbọ̀sẹ̀ náà ó fẹ́lẹ́. Ẹlẹ́ẹ̀kejì, kó má jẹ́ pé ìbọ̀sẹ̀ tó ti já, ó lè nípọn kó já. Ẹlẹ́ẹ̀kẹta ni pé kí ìbọ̀sẹ̀ náà kọjá kókósẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé ayudkhiluhuma
Tahirin.
Tahirin, ìyẹn pé kó wọnú ìbọ̀sẹ̀ náà lẹ́ni tó mọ́. Nísìn, ìbọ̀sẹ̀ tá a bá fomi pa lérí, ajẹ́pẹ́ni tí ó bá máa fomi pa bọ̀sẹ̀ lórí yóò ṣàlọ̀ àlá náà. Tó bá ṣàlọ̀ àlá bùṣe ní ó wà wọ ìbọ̀sẹ̀ náà. Ó lè jẹ́ kó fẹ́ fàlọ̀ àlá náà kírun, ó lè má fàlọ̀ àlá náà kírun.
Kó sá ti ṣàlọ̀ àlá náà.
Kó sá ti ṣàlọ̀ àlá, kó sì mọ̀ pé òun ò dáná jánábà. Bẹ́ẹ̀ bá wá wọ̀ bọ̀sẹ̀, wọ́n ní orúkọ sọ́kan ní tí ń jẹ́ 24 heures. Tó bá ń bẹ nílé, tó bá pọ́lù rìnrìn àjò ní 72 heures nìyẹn, òru 3 ọ̀sán 3.
Ọ̀sán 3.
Á fàlàyé ẹ̀ táyé bá gbà wá. Ẹni tó fẹ́ wọnú ẹ̀ nílé, gẹ́gẹ́ bí ohun tá à ń bá bọ̀, béèyàn bá yàgbẹ́, tó tọ̀, tó só, gbogbo eléyìí ò bá ìfomipa ìbọ̀sẹ̀ lórí.
Bó bá bọ́ sí.
Ṣùgbọ́n tó bá ti lè láṣepọ̀, tó fẹ́ wẹ̀ jánábà, ó ti já.
Ó ti já.
Yóò tó rí prond ni kájẹ́kẹ́lẹ́ yìí dáadáa. Ẹni tí wàá mẹ́lẹ́ Yóò sáwẹ̀, yóò wẹ̀ jánábà.
Sàn láti wẹ̀. Ó wá fi bọ̀sẹ̀ sẹ́sẹ̀ fi mọ́ lọ́wọ́ ẹni.
Kò lè fi bọ̀sẹ̀ sẹ́sẹ̀ fi wẹ̀ jánábà. Ìdá jánábà ti wo, ṣùgbọ́n ìtọ̀, ìgbọ̀nsẹ̀, iṣó, eléyìí ò wó Ìbọ̀sẹ̀ tá a bá fẹsẹ̀ pa lérí.
ìbọ̀sẹ̀.
Ẹni tí ó fẹ́ ṣejọ́ 3, kì í ṣe pé aago ní ó wò, yóò wo àkókò tí ó wọ ìbọ̀sẹ̀. Oye ká sọ yí pé nísìn, nígbà tí ó wọ ìbọ̀sẹ̀ lẹ́yìn ìgbà tá a ti kírun àlásàrì bùṣe ni, ìrun àkọ́kọ́ tó kọ́kọ́ kí òun náà ní Magrib, Isha, Subh, Dhuhr, Al-Asr.
Maghrib. Naam.
Ó ti kírun márààrún pé Ìjọ kan tán nìyẹn.
Ìjọ kan tán nù.
Tó bá tún ti kí Magrib, ìjọ kejì bẹ̀rẹ̀.
Ìjọ Bẹ̀rẹ̀.
Tó bá tún kí Magrib, ìjọ kẹta bẹ̀rẹ̀. Bí ó ṣe tán nìyẹn.
Tí ó fi jẹ́
Bí a ti máa mú nìyẹn. Kì í ṣe pé bóyá aago 6 ni mo wọ̀ ọ́, aago 6 náà ló gbọ́dọ̀ tán rárá. Ìrun tá a fẹ́ kí aláti fi kírun wákàtí márààrún tí ń jẹ́ ìrun tọ́nà wọn bá ṣe lọ́rọ̀ yẹn fún wa láàárín ọjọ́ kan, tí ó bá ti fi lè ṣe léyìí, a jẹ́ wípé báyìí ni yóò máa ṣe, tó fi jẹ́ pé ìbọ̀sẹ̀ tí ń fi ọwọ́ pa ìbọ̀sẹ̀ ni bí ó ti kà á nìyẹn. Tó bá ti wá kà á bẹ́ẹ̀, ó bù ṣe. Tọ́jọ́ kan ṣó bá ti pé, yóò tún tún ṣe, yóò tún bọ́ bọ̀sẹ̀ yẹn, yóò tá lọ àláṣe. Tọ́jọ́ 3 bá ti pé fẹ́ tí ń rìnrìn àìrìn àjò, a jẹ́ pé òun náà gangan gan yóò tún tún ṣe. Tó bá wá jẹ́ pé ní tààrẹ ò yá, tóun náà ń bẹ lè dò tó ní, tó bá jẹ́ pé lè dò tó ní bẹ ló jẹ́ pé wọ́n fẹ́ wọ̀ bọ̀sẹ̀ fóun náà, á máa fi bọ̀sẹ̀ fi pa òun náà lára, òun ò rìnrìn àjò, ọjọ́ kan láà máa mú fóun náà. Tọ́jọ́ kan bá ti pé, á bọ̀, á tún wọ ìbọ̀sẹ̀ fún. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Tó ní gẹ́gẹ́ bí àlàyé ìbọ̀sẹ̀ tá à ń sọ wa lọ, àwọn àfáà mi láwàní ń bẹ táwọn àfáà máa ń wé.
Naam.
Bí àwọn mọ̀kóńdòrò yìí tí láwàní yẹn yóò tóbi dáadáa bẹ́ẹ̀ pé tó bá ní kóun ó yọ, kóun fi ṣàlọ́ àlá, Kó tó lè tún so padà tọ̀, Yóò bọ̀ sí ìnira.
Bẹ́ẹ̀ni. yóò bọ̀ sí nira díẹ̀.
Àwọn kọ́ra wọ́n ti parí ìrun kó tó parí. Báwo ni ó ṣe wá ṣe?
Ọlọ́run bá kó bá wa san ilé san rẹ̀. Ẹ̀rí pé almasu ala al-imama, kí á fomi pa láwàdí lórí, eléyìí náà wáyé nínú Islam látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n gbogbo láwàní kọ́. Nítorí láwàní táwọn èèyàn ń wélé ni láwàní mi ń bẹ tó ṣe wípé ìborùn ọ̀pá kan àbọ̀ la fi wé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí. Irú àwọn láwàní yìí, òun láwàní àwọn kinní wà, ẹ má bínú torí tọlọ́run, láwàní afẹ́mu gẹ́gẹ́ bí àpèjúwe ni o. Láwàní àwọn azari wà tán ara máa ń ṣe sára fìlà báyìí, irú eléyẹn yìí ò lè ṣe é sí.
Ẹ̀yìn onídìí.
Ẹ̀rí.
Wọ́n ti lè mọ́ fìlà ní.
Wọ́n ti lẹ̀ mọ́ fìlà. Èmi gan wọ́n tẹ̀ àwọn láwàní kan mẹ́ta náà máa ń lé táwa fún lọ́wọ́ méjì báyìí tí ó rárá yọ lẹ́gbẹ̀ẹ́ wa báyìí, irú àwọn láwàní yẹn kọ́.
Bẹ́ẹ̀ni. Nǹkan.
Irú àwọn láwàní tá à ń sọ, láwàní tó pé ó ní veil, ó ní ọwọ́, ó sì tóbi lórí dáadáa. Ó lè má tóbi tó ti àwọn jarata, àwọn mọ̀kóńdòrò yìí, ó lè má tóbi tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n táwa náà mọ̀ pé tá a bá ní ká tu, yóò fà ní lára. Irú láwàní yìí, báwo la ṣe gbangba tá a bá fẹ́ ṣàlọ́ àlá? Á rọra ti láwàní yìí sẹ́yìn díẹ̀, á fomi fi kan díẹ̀ nínú irun wájú wa, á fi ọwọ́ wa fi pa láwàní yìí. Eléyìí ni bó ṣe wáyé látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kì í ṣe pé bóyá ara láwàní nìkan lànábì fi pa, ó fi pa díẹ̀ nínú irun wájú ẹ̀, ó wá fi pa láwàní. Eléyìí yẹn òun ò lásìkò, òun ò lásìkò gẹ́gẹ́ bí ẹ̀yìn wákàtí kan àbí wákàtí 3, kò sásìkò fẹlẹ́ yẹn. Ìgbà tó bá tó tú láwà, èèyàn kì í sì wọnú àlọ́ àlá fún láwàní eléyẹn pé gẹ́gẹ́ bí ìbọ̀sẹ̀ tó ṣe pé á wọnú àlá rárá, ó lè wé láwàní yẹn láì ṣàlọ́ àlá. Tó bá wá dà sípò àlọ́ àlá, ó wà fún mi fi pa násùyà ń bí báyìí àti láwàní náà lórí. Ó dìgbà tó bá tó bọ́ láwàní ni kó tó bá yà fi omi pa lórí. Bí eléyẹn ṣe jẹ́ nìyẹn. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kó bá a ṣe lẹ́sẹ̀ rẹ̀ ọ̀sán, Ọlọ́run kó ṣàlékún mímọ̀ yín.
Àmín.
Ṣé a lè ṣe kìyàsí èyí wọn náà sáwọn obìnrin wa tí ń wé ìwé àwọn ata Onígèlè
Àwọn onígèlè. tí wọ́n ń gbé gèlè lọ bí ìnáwó.
Bó ni ó ṣe bákan náà, ṣé àwọn náà lè ṣe bẹ́ẹ̀?
Tẹ́ bá wo gèlè tàwọn títí wa, alákọ̀ọ́kọ́ náà, gèlè tí wọ́n ń gbé lòdì ni tabarrujul jahiliyyatul ula.
Allahu Akbar.
Ìmúra burúkú ni mú ìmúra yẹn tó ń mú lọ sóde.
Allahu Akbar.
Irú ìmúra yẹn Ìsìlámù ó takò, nítorí pé wọ́n ti gbé ọ̀ṣọ́ wọn jáde. Tó bá jẹ́ pé láàrin àwọn obìnrin síra wọn ni wọ́n jọ ń ṣàjọyọ̀ yẹn ni wọ́n múra bẹ́ẹ̀, kò sí láìfì. Àmọ́ ká tó máa expose ẹ̀, ká máa gbé fún wọn lágbo, ká máa ṣe gbá, ká máa ṣàgbọ̀n, ká mọ̀ pé ìgbà ojú dúdú ni.
Ìmọ̀ gbọ́sọ̀ jáde sí.
Ìsìlámù fẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Àwọn náà wá wé gèlè yìí, ẹ̀ píìnì làwọn fi ń mú títí wọn.
Ó ṣe Kò lè rí lójú ẹsẹ̀.
Àwọn bá ṣe kó lè rí báyìí, máa ń kó lè rí ni. Ẹ̀rí ẹ̀ àwọn tó ta gèlè, àwọn ò lè fomi pa gèlè tiwọn lórí o. Ẹ̀yin ò bá wa ṣí gèlè títí yín. Tẹ́ bá wá ṣí gèlè tí yín bó ṣe, ẹ ṣàlàbà tí ń ṣe àlùalá, ẹ sì lo khimar. Ìyẹn ni wípé ìborùn tó ṣe wípé ọrùn yóò ní jáde, irun yóò ní jáde, etí yóò ní jáde, apá yóò ní jáde, ọrùn ọwọ́ yín nìkan ni ó jáde. Nítorí pé tí ọrùn ọwọ́ obìnrin bá jáde, àbí tí ẹ jáde, àbọ̀rùn ẹ jáde, àbẹ́sẹ̀ ẹ gangan ló jáde tó bá fẹ́ kírun, irú obìnrin bẹ́ẹ̀ ò nírun. La ṣe fẹ́ kó ṣe pé táṣọ obìnrin ò bá lélẹ̀ kó máa wọ ìbọ̀sẹ̀. Àwọn nǹkan wọ̀nyí kì í jẹ́ kóbìnrin nírun. A jẹ́ pé àǹtí mi, tí ẹ bá wé gèlè bùṣe, tẹ ẹ ta gèlè yáyáyá, ẹ ti gbọ́ dájọ́ gèlè a ti sọ. Ṣùgbọ́n tó jẹ mọ́ wípé ẹ fẹ́ ṣàlọ́ àlá, ẹ yọ gèlè yẹn kó o, bóyá ẹ tuntun wọn pè kó tó wá tún wé fún yín, ẹ tún sanwó míì. Àmọ́ tẹ ẹ bá fẹ́ lálọ́ àlá, èèyàn yìí fi omi fi pa gèlè o, èèyàn máa ń yọ gèlè kó o ní o. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kó bá a sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Ustaz, tí èèyàn bá ṣàlọ́ àlá, ṣé dandan ni tó bá fẹ́ kírun míì kó tún àlọ́ àlá ṣe ni, àbí pé ó lè fi àlọ́ àlá kan ṣọ náà fi kí
irun? Ọlọ́run bá yóò bá wa san yín ní ẹ̀san olóore, bọ́lọ́run bá ṣe gbàyàn láàyè ni. Ṣùgbọ́n kan bẹ tí mo fẹ́ rán wa létí, àwa tí àjọkùnrin, tá a bá ṣàlọ́ àlábùṣe, tá a bá gẹrun, àlọ́ àlá wa ò bá jẹ́ o, àlọ́ àlá wa wà ń dúró. Tá a bá ṣàlábùṣe, tá a bá para, ìpara tá a lò kò bàlọ́ àlá wa jẹ́. Adékásí léyìí fún wa ni. Nísìn, gẹ́gẹ́ bí ìbéèrè tí àwọn dòkítọ́rù wa tí wọ́n bi wá wípé
tá a bá ti ṣàlọ́ àlá, Ṣé tá a bá fi ká yìí là nísìn?
Pé tá a bá ṣàlá tá a fi káyìlá, ṣé dandan náà ni kájú ṣàlá kájú kálásàrè? Ṣé dandan náà ni ká ṣàlá kájú kí mọ́gíríbì? Tó bá ti dẹ́ ẹ lójú wípé àlọ́ àlá ẹ, gbogbo ohun tí máa ń ba àlọ́ àlá jẹ́ kò tí ì kọlu àlọ́ àlá ẹ, tálọ́ àlá ẹ bá wà ní dúró, ìgbàláyé wà fún ẹnu ní Islam wípé kó máa kírun ẹ lọ láì ṣàlọ́ àlá mi. Àríláṣẹ gbọ̀n alátọ̀dọ̀ ànábì wípé ànábì fi àlọ́ àlá kan náà, ó fi kírun àyílà, ó fi kálásàrè, ó fi kí mọ́gíríbì, ó fi kí ìṣà. Tírú ẹ̀ bá Ọlọ́run bá gbarú ẹ̀ fún wọn náà tó bá ṣọ, kò sí láì fi. Ṣùgbọ́n tó bá jí di pé òun ṣe iyèméjì pé ṣó ti já àbí kò tí ì já, dákun padà kó lọ ṣàlá, kó kó rẹ̀ kó nínú ìrújú. Wallahu ta'ala a'la wa a'lam.
Tó sáà kí á tó máa lọ, kó tó di wípé mo darí ọ̀rọ̀ sọ́dọ̀ yín kẹ́ fi bá wa parí ètò, àti ìsọlẹ̀ kan wípé àlọ́lá oníyẹ̀pẹ̀ ń bẹ. So yóò wù mí kí ẹ kàn ṣàlàyé fáwọn jàmọ́ nílé pé báyìí là ń ṣe àlọ́lá oníyẹ̀pẹ̀, kí wọ́n kàn mọ́ ní.
Naam, Ọlọ́run bá yóò bá wa san yín lẹ́san olóore. Àlọ́ àlá oníyẹ̀pẹ̀ níwọ̀n bá kọ́lọ́n bá dúpẹ́ fún yín, dòkítọ́rù, nítorí inú àyà náà la kà. Kọ̀ǹdíṣíọ̀n bẹ́ẹ̀ sì máa ń bá yàn kí ẹ̀ má sọ pé gbogbo nǹkan tí wà láyé ó di ijọ́ tó bá ṣe é kó tó mọ̀. Ó ti ṣàwa ní Maka, ní Mina, ní Àràfá sí Muzdalifa rí, tó gbé táyà máàmù la ṣe táàrú mi. Irú ẹ̀ náà lè ṣèwọ́ náà ní Islam ṣe sọ fún ẹ pé ẹ̀sìn àná, ẹ̀sìn ní ẹ̀sìn ọ̀la ní Islam. O lè rómi kálàáfíà ẹ má lò, o lè má rómi, méjèèjì ló lè ṣẹlẹ̀ sí ẹ. Tó bá ti di pé o lágbára láti lè lómi nígbà tómi wà, tàbí o ò tiẹ̀ rómi, àlọ́ alẹ́ lè pẹ̀ láṣẹ. Báwo láwa ṣe gbà? Òun náà ni wípé ká wá eré ilẹ̀ tó mọ́, ká gbọ́wọ́ wa sí ọwọ́ méjèèjì báyìí. Tí a bá gbé ọwọ́ wa sí, a fi bọ́jú gẹ́gẹ́ bá ṣe máa ń bọ́jú fi ṣàlà, a wá fi pa ọwọ́ wa títí fi dé ìgúnpá, a fi pa eléyìí náà títí fi dé ìgúnpá. Lọ́dọ̀ àwọn àfáà mi, wọ́n náà méjìlá gbọ́wọ́ lélẹ̀, a gbọ́wọ́ tà kọ́kọ́ délẹ̀, a fi bọ́ ojú, a gbọ́wọ́ ti kejì délẹ̀, a fi pa ọwọ́ wa dé ìgúnpá. Ó jẹ́ pé bí àwọn àfáà bí wọ́n ṣe ṣàlàyé nìyẹn. Èwo làwọn wá lè ṣe nu méjèèjì? Kò sí ìtò lè ṣe, àmọ́ èyí tó fi ń lọ́lá jù òun náà ni kò yí pé ẹ̀ẹ̀kan ṣe ló fẹ́ gbọ́wọ́ lélẹ̀, ló fi bọ́ ojú rẹ̀, ló fi pa ojú rẹ̀, ó fi pa òní bọ́, ó fi pa ojú tó pé mọ́sùn lọ́lọ́run sọ, ó sì fi pa ọwọ́ rẹ̀ tí dé apá rẹ̀ àti tọ̀tún, ó tún fi pa ti òsì bẹ́ẹ̀. Wallahu ta'ala a'la wa a'lam.
Èyí tí mo tún fẹ́ kẹ́ ẹ tún fi kún fún àwọn tí ó bá lo bọ̀sẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ fọwọ́ fi pa?
Naam, Ọlọ́run kó bá wa san yín ní ẹ̀san olóore. Tí a bá fẹ́ pa ìbọ̀sẹ̀, tí a bá ti fomi sọ́wọ́, a kàn tiẹ̀ mú ọwọ́ wa báyìí, a fi bọ́ ìbọ̀sẹ̀ wa láti ẹnu ìka ẹsẹ̀ wa wá sí òkè ẹsẹ̀ wa ń bí. A kì í fi omi pa ìbọ̀sẹ̀ ní abẹ́ àtẹlẹsẹ̀ o. Ká má gbàgbé ohun tí kan náà àwọn Khulafa ar-Rashidin sọ fún wa wípé law kana dinu bir-ra'yi, tó bá jẹ́ pé ẹ̀sìn yìí, ó dàbí pé Umar ibn al-Khattab ló sọ, Ali ibn Abi Talib radiyallahu anhu, ẹ̀ ṣeun, ó ní tó bá jẹ́ pé ẹ̀sìn yìí ọgbọ́n orí la fi ń ṣe ni, ó ní làkàna asfala al-khuffi awla bi masiya min a'la, ìbá jẹ́ pé ibi tó tọ́ sí jù ká fomi fi pa lára àbọ̀sẹ̀ yóò jẹ́ pé ìsàlẹ̀ ni, abẹ́ ẹsẹ̀ ni, àtẹ́lẹsẹ̀ ni, nítorí pé àtẹ́lẹsẹ̀ la fi ń tẹ̀lẹ̀ bẹ̀ ní dọ̀tí wà. Ṣùgbọ́n ọgbọ́n kọ́ la fi ń ṣẹ̀sìn, ìmọ̀ ni. Ọlọ́run ọba oníkànnàbí sọ fún wa pé bàbá fọwọ́ pa, bàbá fi omi fi pa ìbọ̀sẹ̀ o, kò jẹ́ kì í ṣọwọ́ méjì o, ọwọ́ ẹ̀yọ̀kan ṣo náà ti da fẹ́sẹ̀ ọ̀tún, ọwọ́ ẹ̀yọ̀kan ṣo náà ti da fẹ́sẹ̀ òsì. Oyé nìsín, tá a bá ti fi kàn láti ẹnu ẹsẹ̀ wa títí fi dókè ẹsẹ̀ wa ń bí, ó ti bùṣe. Àtẹ́lẹsẹ̀ kò sí ohun tí a fi omi pa ń bẹ̀ níbi ìbọ̀sẹ̀. Wallahu ta'ala a'la wa a'lam.
Tó kí a tó máa lọ, ó ṣàṣẹ bá wa ṣe ìkìlọ̀ tí ó ṣe pàtàkì fáwọn aráalé nípa àlùalá àti àwọn àṣìṣe tí ó máa ń lọ nípa rẹ̀, kí a fi kọ́gbọ́n ètò kọ́lẹ̀ ní àyájọ́ tòní.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A lè sọ gbogbo ẹ̀ tán. Ìgbàláyé wà kẹkàn sáwọn afa kẹ béèrè. Ṣé rí gbogbo àwọn nǹkan tá à ń ṣe lálàyé, ẹ̀yin ọmọ ìyá wa, ó dàgẹ́ bí NIP ni o, ẹ̀ tí gbọ̀mí yé, numéro identification personnel. Ṣé àwọn pípa ta ní CIP? Nínú CIP wa a tún ní NIP, numéro identification personnel, tí kálukú fi ṣiṣẹ́ àlùkìyàmọ̀ ẹ̀.
Allahu Akbar.
Wọn ní fi tèmi fi bí ẹ, kálukú ló ní titi ẹ̀.
Wallahi.
Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn ẹni tí wọ́n gbé tó yìí kalẹ̀, ó yẹ ká kí wọn o. Wallahi, wọ́n fẹ́ ká jèrè ayé àtàlùkìyàmọ̀. Kódà yàtọ̀ sí pé ká kí wọn, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ náà làwọn àfa tí wọ́n ń rorí, pàtàkì jùlọ olótùú dòkítọ́rù wa pé ẹja tó ṣe báyìí, ẹja tó ṣe báyìí. Àwa kọ́ la ń sọ fún wọn pé ẹja tó ṣe báyìí, Ọlọ́run kan tiẹ̀ ń nù wọ́n ni. Ọlọ́run má dà láka yìí rú.
Allahumma.
Eléyìí náà fúngbà díẹ̀ ni, àsìkò tá a lè túnṣe ni o.
Wallahi.
Tẹ́bi bá ti bọ́ lára wa, a lè túnṣe mọ́. Ẹ mo ti gbọ́, tó bá dọ̀la máa lò, àmọ́ bá dọ̀la o. Àwa náà tá à ń sọ àkìṣe màláìka, èèyàn bí ẹ̀yin náà làwa náà ń bẹ náà, àwọn ẹbí tiwa náà tí wọn ò mọ̀, ń bẹ náà àwọn àna tiwa náà tí wọn ò mọ̀. Kẹ má rò pé bóyá akàntì ẹ̀wà bọ́yàn kan sí òwò ń bí àwa fẹ́nikẹ́ni ṣe ẹ̀yẹ, àwa kọ́ra wa lẹ́sìn ni. Ihun tó ṣe kọ́lọ́hún torí ẹ̀dá wa tí ó bí wájú ọ̀gbẹ́dà kìyàmà. Ẹgbọ́n ohun tánàbí wa Muhammad sọ sallallahu alayhi wa sallam. Báwo ló ṣe fẹ́ wẹ̀ lẹ́ẹ̀márùn tí ìdọ̀tí fẹ́ kú lára ẹ̀? Ihun tí ò ní jẹ́ kí ìdọ̀tí kú lára ẹ̀, òun náà ni òun la ṣàlàyé yìí o.
Ṣàlàyé fún
Ihun tó ṣe pé ńgbà tó bá díwájú Ọlọ́run, àkọ́kọ́ ohun tọ́lọ́run fẹ́ béèrè láàrin òun pẹ̀lú ẹ nípa kọ̀ǹtírà táwọn jọ ní tó fi wálé ayé, òun náà nírun. Tó bá ti lè yege ń bèmí àti ẹjọ́ lọ́njà yege, ó ti yege ní gbogbo ohun tó kù, ó wà pardonable pẹ̀lú májẹ̀mú. Gbogbo èmi làwọn ogun tajà, gbogbo èmi làwọn gbẹ́kúdè, gbogbo èmi làwọn àjẹkún ẹ̀yọ́nú ayé. Tó bá kù tó ń ṣe yẹn, ó tiẹ̀ lálọ́ àlá dépò pò nírun.
Wallahi Ọlọ́run.
Ọlọ́run ò ní bu ẹ́ wò ní ọ̀gbẹ́dà kìyàmà. Jáwọ́ kó nu gbogbo àwọn nǹkan tẹ́ so mọ́sọ̀, àwọn nǹkan tẹ́ rì mọ́sọ̀, ẹ yọ kẹ́ dànù. Ẹ má jẹ́ kó ṣe pé gbàtọ́
Nákàlẹ́ àwọn àfáàní tíra ni.
Ẹ kùndí kó má di wípé ìgbà tó bá wá wọ ọjà tí wọ́n kó wa lọ sọ́jà bòmí, làṣírí ó máa wá tú pé ha, ìsọ̀yà alágbájá àṣẹ nǹkan báyìí ló wà mẹ́ ha. Àtèmi àti Ọlọ́run já jèrè o. A ní kẹ́ mú dúkìá yín wá o, àwa náà fẹ́ tara yín gba ládàá níwájú Ọlọ́run. Ọlọ́run má ṣe jẹ́ kílẹ̀ ayé wa dá àtàlùkìyàmọ̀. Bá a bá ti gbọ́, ẹ jẹ́ ká máa notí ẹ̀ gẹ́gẹ́ bọ́n ṣe sọ. Àwọn wáàsí tá a bá ń gbọ́, ẹ jẹ́ ká máa kọ́ síbì kan pé ah, mo jà àǹfààní kan báyìí. O lè má gbọ́ wáàsí náà mọ́ o tó fi dàlùkìyàmọ̀, ṣùgbọ́n tó bá níbi tó ń padà lọ yẹ̀ wò sí, gẹ́gẹ́ bí yẹn bí yẹn bá jẹ́ ń gbèsè tó rajà àwìn lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n kò níbi tó máa kọ́ sí pé ó ti san 5,000 nínú ẹ̀, owó ẹ̀kú 25,000, ó tún san 2,000 lẹ́ni, owó ẹ̀kú 23,000. Bẹ́ẹ̀ náà ló yẹ ká máa yẹ àwọn wáàsí tá a bá gbọ́ wò. Àtìmí àti Ọlọ́run jẹ́ aṣọ ìláyà àtàlùkìyàmọ̀, ọlá àti tóbi Ọlọ́run àti àjọ Ọlọ́run má ṣe lè lásọ̀pọ̀ fún wa, má ṣe lè náà lágbọ̀n wọn fẹ́yìn náà àtàwọn àti yín. Ọlọ́run jẹ́ abáyọ̀ náà Ọlọ́run pàdé. Wa sallallahu ala Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Àkí àwọn sáàzì wa, Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn rẹ̀. Ọ̀rọ̀ nípa àlọ́ àlálẹ̀ gbọ́ ni a lè sọ tán, díẹ̀ la mú ń bẹ̀, ó sì tún kú, ó sì tún kú Tó wọn báyìí tí a gbọ́ yìí náà, Ọlọ́run jẹ́ wúlò fún wa.
rẹpẹtẹ. Àmín.
Àwa tá a sọ, Ọlọ́run jẹ́ fi gbogbo ohun tá a wí fi sí mizan hasanati.
Allahumma amin.
Ẹ̀yin náà tẹ́ ẹ sì gbọ́, mímú olóyin òun ni ó sọ yín di ẹni Ọlọ́run, ló jẹ́ kí ẹ̀yin náà tó ga níwájú Ọlọ́run. Ẹ mọ́ wọ àwa tá a sọ àjẹ́ nǹkan kan níwájú yín, àmọ́ ẹ wọ ọ̀rọ̀ tá a sọ, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, àwí nǹkan kan ju Alukurani àti hadisi lọ. Tí a bá sì ti wá pàtàkì àwọn méjèèjì yìí, ẹ̀yin náà ẹ̀dẹ̀ ní gíga níwájú Ọlọ́run. Títí dìgbà tá a tún fi máa pàdé àwa àti yín ní eré ètò wa yìí, ètò ìgbọ́ àlàyé ẹ̀sìn láti ẹnu àwọn àgbà àfáà lọ́dọ̀ wa nílùú Benin ní àtẹ̀yìn àtàwa, alibarika Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú wa o, oore Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta,
nastaghfiruka wa natubu ilayk.
يذكرني وأنساه وليس الحب إلا هو، وهل للقلب من أحد إذا ما الذنب أضناه؟ بصمت الليل يحفظني ويرعاني بعيناه، وأدعوه فيسمعني.